Your doorstep. Koiki Media. Koiki Media. Koiki Media. Bringing the world closer to your doorstep. Àwọn tó lára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Gbígbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. Dem never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said dem never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó lórí kodò bí àdó ọgbẹ́jẹ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀kọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Àwa ló pa ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó gbójú ògbó tí wàá máa ní.
Lásà. Ẹ jẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ.
Ètò tó gbójú ògbó tí wàá máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó gbójú ògbó tí wàá máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó gbójú ògbó tí wàá máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣẹ́yìn ló máa fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ gbàjèjì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́ máa náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media sáwà ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbẹ́tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ wọn.
Koiki Media, àwọn ní bàbá.
Àkúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Eégún tó ṣe bí lédè òsì, àdìmú bàbá yọ.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ òòdù kan kò lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àgbèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Gbogbo ayé ẹ̀gbọ́n, àwa ní bàbá o. Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà ni wá o. Odùduwà la gbé dání, òtítọ́ la gbé dání. A kì í sọ̀dálẹ̀, a kì í sọ̀dí kẹta. Àdúró tán, àtúnpèrègèdè. Koiki Media, we bring you work closer to your doorstep.
Ẹ káàsán, ẹ káàsán gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. A kí yín pé ẹ káàárọ̀, ẹ káalẹ́, according to the time tí olúkálùkù wa bá wà jákèjádò gbogbo àgbáláyé.
Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, ìkànnì Koiki Media, Koiki Media, we bring the world closer to your doorstep. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, èní ni ọjọ́ 26 oṣù kẹta ọdún year 2025, àti iléeṣẹ́ Koiki Media ni àti mú ètò wá sí etí gbọ̀nyín. A kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ̀yin tí ẹ wà lẹ́nu iṣẹ́, ẹ kú iṣẹ́ àtàárọ̀, ẹ kú kó lè dà, kú fọmọ ènìyàn ṣe. A kí olùdásílẹ̀ iléeṣẹ́ yìí, Mr. Ọláyẹmí Kóìkì, pé wọ́n kú iṣẹ́ takuntakun. Bàbá, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ẹ̀mí tí ń dé báyàn tí èèyàn tí ẹ̀mí tí ń bà léèyàn tí èèyàn fi ń sọ pé ó ti sú òun, òun ò ṣe mọ́, kò ní dé bá yín. Kó wa délẹ̀ lérí. Mo tara bẹ́ẹ̀ mo kí olóyè Májàsọ́lá Ìgbòho Òòṣà pé bàbá, ẹ kú iṣẹ́ takuntakun. Okun àti agbára tọ́lọ́run máa fi kó wa dé, tẹ́ máa fi kó wa délẹ̀ lérí, tọ́lọ́run máa fi tì yín lẹ́yìn, Ọlọ́run bá máa jogún ẹ̀ fún yín o. Ẹ ní kábàámọ̀ pé kí ló dé tẹ́ gbé iṣẹ́ Yorùbá lọ́wọ́. Ọlọ́run ti rán yín níṣẹ́, ẹ dẹ̀ máa jẹ́ iṣẹ́ náà lájẹyè. Mo wá kí bàbá wa olóró oko bámbà, Professor Banji Akíntóyè, bàbá dáadáa, bàbá tó mọ iyì ọmọ, pé àkúṣẹ́ ẹ̀kúkú lè dá o bàbá, ẹ kó wa délẹ̀ lérí o, àní wá yín tì. Ẹ ṣé gan ni. Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ káàbọ̀ sí orí ètò tọ̀sán yìí. Ètò tí ọ̀sán yìí ni a sọ wípé àwa ìran ọmọ aládé, a gbọ́dọ̀ bọ́ kúrò nínú àjàgà ìjọba Bìrìtìkó tí ìjọba Bìrìtìkó tí wọ́n sọ wá sí, torí pé ìjọba Bìrìtìkó ló fa gbogbo rádaràda tó dé bá wa yìí. Ìjọba Gẹ̀ẹ́sì tí a mọ̀ sí ìjọba UK, àwọn ló kó wa sí gbogbo rándanràndan tí a kó sí yìí. Àwọn á sọ wípé a máa bọ́ kúrò lọ́wọ́ wọn láìpẹ́ láì jìnnà. Mo máa wá ká listen sí àwọn message kọ̀ọ̀kan ká tó wọnú ètò lọ. Bí ẹ ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa tẹ share button, ẹ dẹ̀ má gbàgbé láti support. Ẹ fún wa ní support. Òmìnira òun ṣe ọ̀fẹ́. A nílò gbogbo kan ká tó lè délẹ̀ lérí. A nílò many things. Ẹ support wa. Ẹ má gbàgbé, ẹ wá ọmọ Ọ̀rànmíyàn, ẹ fún wọn ní support, ẹ bá wa donate síbẹ̀. Àwa kọ́ lẹ̀ ń donate ẹ̀ fún, iṣẹ́ Yorùbá ló fẹ́ fi ṣe. Ẹ dẹ̀ má gbàgbé Koiki Media náà. Gbogbo nǹkan tá à ń ṣe yìí, owó ni a fi ń run ẹ̀, kò ń ṣọ̀fẹ́. Ẹ má bá wa ká lọ, ẹ já wọnú message àkọ́kọ́ fẹ́ play fún wa. Ẹ já kọ́ láti ẹnu Ọba Solomon, nítorí pé a nílò ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí àwọn bàbá yìí náà máa ń sọ. A nílò ẹ̀ torí pé òótọ́ wà ńbẹ̀. Ẹ máa bá wa ká lọ.
Tẹ́lẹ̀ kájẹká.
Yóò dáa wípé gbogbo nǹkan wọ́n. Wọ́n máa sọ fún yín wípé ẹ bó ṣe rí ní gbogbo àgbáyé nìyẹn. Wọ́n copy gbogbo àgbáyé láti jẹ́ kí nǹkan máa wọ́n, ṣùgbọ́n wọn ò copy gbogbo àgbáyé láti jẹ́ kí ìlú regulate dáadáa. Gbogbo àgbáyé tí nǹkan ti wọ́n, Amẹ́ríkà tí nǹkan ti wọ́n, London tí nǹkan ti wọ́n, ṣé wọn ò ní nọ́mbẹ̀? Ṣé kò síṣẹ́ ń bẹ̀?
Béèrè.
Nàìjíríà yìí tí nǹkan ti ń wọ́n, kí ni nǹkan yín wọ́n lé lórí? Ṣé ọ̀nà wà? Ṣé iná wà? Ṣé iṣẹ́ wà?
Ìbéèrè ni.
You are copying another country that there is something that is causing there. Tí nǹkan bá wọ́n l'Amẹ́ríkà, ó tó bẹ́ẹ̀, because wọ́n mọ nǹkan tí nǹkan wọ́n lé lórí. Iná wà, omi wà, ọ̀nà wà, iṣẹ́ wà, àfi tó bá fẹ́ yọ̀lẹ. Ní ìlú yín tí nǹkan ti ń wọ́n, kí lẹ ṣe?
Ìbéèrè ni o.
Ìjọba Nàìjíríà.
Ọba Solomon ṣe release ọ̀rọ̀ ẹni lọ́sàn-án yìí, tí ó dẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó ní kìmí. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tó ní kìmí ni. Ọba Solomon ní ó ń jẹ́ kó yé ìjọba Nàìjíríà wípé ẹ fira yín compare pé nǹkan wọ́n ní Amẹ́ríkà, ó wọ́n ní gbogbo àgbáyé. Ǹjẹ́ bí gbogbo àgbáyé ṣe Ṣe pèsè gbogbo nǹkan tó ń ṣiṣẹ́ ní ọ̀dọ̀ tiwọn, ṣé bẹ́ẹ̀ ni ìjọba Nàìjíríà ṣe pèsè ẹ̀ ní inú orílẹ̀-èdè Nàìjíríà? The answer is no. Bí answer bá ṣe rí lé ọ̀dọ̀ tiyín, ẹ bá wa fi sí comment section. Ṣé no náà ni àbí yes lọ́dọ̀ tiyín? Because ó ṣeé ṣe káwọn kan máa sọ wípé Nàìjíríà wà òkè fọ́wọn, àwọn like Nàìjíríà bó ṣe ń lọ. Gbogbo wa la ti máa máa gbọ́ láti ọjọ́ Sunday tí àwọn jihad ti wọ Nàìjíríà. Gbogbo wa la ti, ó ṣeé ṣe kó má jẹ́ gbogbo wa náà láti máa gbọ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pa itú, tó ti bẹ̀rẹ̀ sí ní pa itú, tí ọmọ Yorùbá dẹ̀ sì dákẹ́, tí àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n dákẹ́, tí wọ́n ò sọ kankan. Àwọn jihad ní ọjọ́ Sunday tí wọ́n wọlé, wọ́n náà wọ́n ti dé sí inú orílẹ̀-èdè Nàìjíríà láti wá take over the whole 36 states before December. Ohun tó jáde lẹ́nu wọn nìyẹn. Before December, wọ́n ní wọ́n máa take over the whole Nigeria before December. Gbogbo ẹ̀ la play lé. I thought is that ṣé kìí ṣe ọjọ́ Sunday àbí ọjọ́ Monday kọ́ la ṣe program yẹn? A play gbogbo ẹ̀ sí wa létí ká gbọ́. Wọ́n ní àwọn máa take over Nigeria before December. Àwa kọ́ la sọ bẹ́ẹ̀. Ẹ wá wo iṣẹ́ tí àwọn people tá à ń sọ yìí tí wọ́n tó wá ṣe, tí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ army ní Borno, tó ń dẹ̀ take over military base wọn. Ọ̀pọ̀lọpọ̀ army, gẹ́gẹ́ bí many video tí a ti rí nsìn, ọ̀pọ̀lọpọ̀ army ló wà ní hospital nsìn, ọ̀pọ̀lọpọ̀ sá lọ. Ẹ má bá wa ká lọ. Ṣé gbogbo wa ń gbọ́ bí English ṣe ń kọ orin aládùn, orin aládùn tó máa ń tọ̀nù sí ìbànújẹ́ nínú ayé èèyàn tó bá bà? Orin aládùn. Ṣe gbọ́ bí English ṣe ń kọrin? Nítorí pé àwọn ọmọ Yorùbá kan tó sọ pé irọ́ ni Ìgbòho ń pa mọ́ Fúlàní, gẹ́gẹ́ bí ohun tí bàbá Oríyọmí Hamzat sọ ń gbà yẹn wípé irọ́ ni, kò ń ṣe tí bàbá Oríyọmí sọ pé kì í ṣe Fúlàní kọ́ ló pa Dr. Aborode. Oríyọmí Hamzat ló sọ bẹ́ẹ̀ o, àwa kọ́ la sọ bẹ́ẹ̀. Ẹ já máa gbọ́ bó ṣe ń gbọ́.
Alhamdulillahi Rabbil Alamin. Yetti Allah subhanahu wa ta'ala.
Gbogbo wa la ti gbọ́ bẹ́ẹ̀ o. Fún ìwọ ọmọ Yorùbá tó bá sì ń sọ wípé na lie, na lie, irọ́ ni wọ́n ń pa mọ́ Fúlàní, irọ́ ni wọ́n ń pa mọ́ Fúlàní, ó ṣeé ṣe ìgbà tí ó bá máa kàn ẹ́ kí ipá ìwọ àti ẹbí ẹ kó má kà. Ó kan President Afẹ́nifẹ́re, Mr. Ọ̀jájúní, lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ipá àwọn àti ẹbí ẹnìkan ò ká o. Bẹ́ẹ̀ ni, ipá àwọn ò ká. Ìgbà yẹn ni ó dà pé ó ṣẹ̀yí wọn. Ṣùgbọ́n má dọ́rùn mò ń tọ́ o, ọmọ Yorùbá, nítorí pé ìwọ tí ó bá ti lè kú ikú Fúlàní, gbà pé adọ́run mò ń tọ́ ni ẹ́, àṣírí ni mò ń jà ẹ́. Lọ ṣe nǹkan tó bá tọ́, tó bá yẹ. Lọ ṣe ohun tó bá tọ́, tó bá yẹ kó fi dira ẹ. Bó jẹ́ àdúrà ló mọ̀ gbà, tó bá mọ̀ pé àdúrà yẹn ló lè save ẹ, go ahead. Tó bá mọ̀ pé orí òkè ló máa gbà ẹ́ kalẹ̀, go ahead. Ohun tí mò ń sọ ni wípé ogun ti wọlé dé. Ohun tó bá máa ṣe, bó jẹ́ ti ìbílẹ̀ ló mọ̀ ọ́ lò, tó gbà pé òun ló máa save ẹ, go ahead. Bó dẹ̀ jẹ́ mọ́ṣáláṣí ló mọ̀ ọ́ lọ, you are free, o free. Ohun tó bá máa fi defend ara ẹ, má dọ́rùn mò ń tọ́ o. Tó bá dọ́rùn mò ń tọ́ yẹn lá dùn mí fún ẹ o. Ìwọ tó bá ti lọ dọ́rùn mò ń tọ́, á dùn mí fún ẹ o. À ń ké báyìí o. Ẹ ti ní ẹ ṣetán láti support Ìgbòho, àbí? A sì ń sọ, àtúntúsọ, àtúntúsọ, bí ẹ fẹ́ bí ẹ kọ̀, Ìgbòho lọ́lọ́run fi rán. Kò sígbà tí mi ní máa tú ọ̀rọ̀ yìí sọ. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀, Ìgbòho ní Jésù Kristi ilẹ̀ Yorùbá, òun ni Muhammed ilẹ̀ Yorùbá. Táwa Yorùbá tá a máa ní mọ̀ ẹ̀ ní májàsọ́lá dé, a máa ní ìsinmi lẹ́nu iṣẹ́, a create ọjọ́ kan tó máa jẹ́ special. Bẹ́ẹ̀ ni, òòṣà tí wá ní tó yẹ ká máa pè bọ́, but kò yé ẹ̀yin kan. Má jẹ́ n tàn ẹ́. Jésù Kristi, ìgbà tó wá sí Israel, Israel ni Ọlọ́run ọba rán Jésù Kristi sí. Ohun tó dẹ̀ fi rán sí àwọn ọmọ Israel, àwọn ọmọ Israel wọ́n tẹ́tí gbọ́. Òun ni mò ń wá kẹ́ jẹ́ ká tẹ́tí gbọ́ Ìgbòho, kẹ́ jẹ́ kó kọ́ wa bí a ṣe máa defend ìlú wa. Nígbà tí Jésù Kristi wá sílé ayé, ó kọ́ àwọn ọmọ Israel bó ṣe ń ṣe kíni, bó ṣe ń jagun. Àṣírí ni mo já fún ẹ, kò sí ogun tó lè borí Israel as at today, kò tí ì sí ogun yẹn. Tógun bá dẹ̀ ti dé, Báíbù táwa ń sátẹ̀lé ń bíbà ẹ̀, òun kọ́ ni àwọn ọmọ Israel tó kọ Báíbù, òun kọ́ ló ń gbé o. Nǹkan ìjà ni wọ́n máa ń dúra mú o. Wọ́n á mú ọkọ̀, wọ́n á mú àdá, wọ́n á mú English, wọ́n á mú àkàrà. Ó ti yé àwọn tó yé. Wọ́n fi ń ṣe kíni? Wọ́n fi ń dojúkọ àwọn ọ̀tá wọn. Bẹ́ẹ̀ ni kẹ́ jẹ́ ká ṣe ṣe nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ kí Ìgbòho tọ́lọ́run rán sí wa kó kọ́ wa bí a ṣe máa defend ìlú wa. Ẹ̀yin ọba, Ẹnu yín ṣe mí, ẹja gbọ̀n yìí.
In fact, this man, God bless you. Ṣé rí yẹn, nǹkan tí àwọn èèyàn wa tí wọ́n fail láti realize ni pé tí a bá ń sọ̀rọ̀ Jésù, tá ń sọ̀rọ̀ Muhammad, tá ń sọ̀rọ̀ Odùduwà, tá ń sọ̀rọ̀ Aristodemus, all those great great people, tá ń sọ̀rọ̀ Ṣàngó, tá ń sọ̀rọ̀ Ògún, tá ń sọ̀rọ̀ Ọya, tá ń sọ̀rọ̀ all the great great people, nǹkan tí àwọn èèyàn wa tán fail láti realize ni pé Sunday Igboho ni ẹni tí Ọlọ́run rán sí àwa gẹ́gẹ́ bí Jésù ti wà ní ilẹ̀ Yorùbá for this present time.
Ajé.
Mo ti lọ, mo wádìí bọ̀bọ̀ ẹ̀ ni.
Ọlọ́run.
Sunday Igboho, he is, ẹ gbàgbé pé you are just looking at him pé ẹ you know ẹ èèyàn ni Sunday wo tọ́ọ̀gì ni àmọ́ kíní kan. Don't ever in your life. He is a messenger of God sent to Yorùbá land for our race deliverance. Olọ́lọ́run náà, irú àwọn èèyàn bẹ́ẹ̀, ó kàn jẹ́ pé bẹ́ẹ̀. In fact, tí Sunday Igboho bá kú, tó bá parí mission, iṣẹ́ tó wá ṣe yìí, tọ́lọ̀ wá rán ṣe yìí láti gba Yorùbá sílẹ̀ yìí, ó máa ṣe o. Ẹ gbàgbé bó ṣe lọ, ó máa accomplish ẹ̀. Tó bá wá lọ tán, ńgbà ilẹ̀ tó wá máa mọ how great that man is, how great kìíní yẹn ń bá fún àwọn Fúlàní, just like you have said.
Ọlọ́run.
Tí Sunday Igboho bá wọlé ní èyí, ọmọ gbogbo wọn máa kánlẹ̀ ni. Ṣé ẹ̀dẹ̀ rí gbogbo àwọn tó ń bínú ẹ, Sunday wo ni kìíní kan? Ìlara ni. Ìlara ni. Nígbà tó mọ Gani tó ń sọ́ngbà yẹn lóòótọ́, àwọn Gani Adams ẹ kán tó àwọn ẹlẹ́ẹ̀kan jẹ́ káwọn jọjà. Do you need to fight Sunday Igboho? Má worry, má bá Sunday Igboho jà. Ẹbí lágbára Sunday Igboho wo ni? Má worry, lọ face àwọn Fúlàní. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú Sunday Igboho, ẹ Sunday Igboho ṣe kinní kan, ìwọ má worry. Ṣó ti gbọ́ àti gbọ́ ẹ, Sunday Igboho ọ̀lẹ́ ní ẹnu ní ó fẹnu jáwáyà, mo gbà fún ẹ, má worry. Sórí nǹkan tí Sunday Igboho ṣe yẹn, ìwọ kan lọ ṣe one quarter ẹ̀. Mi ní kò ṣe gbogbo ẹ o, ìdá kan nínú ìdá mẹ́rin ẹ̀, go and try it, kò wá mọ̀ pé ẹ Jésù ẹ, kò wá mọ̀ pé Jésù ń ṣe Yorùbá, ọmọ Júù ni. You will know.
Ọlọ́run.
And that is the thing. Ẹni bíi tiẹ̀ lọ́lọ́run máa ránṣẹ́, and God doesn't use, Ọlọ́run ń lo àwọn, God doesn't use the established, the professors, the knowledgeables. Ọlọ́run máa ń lo things that are inferior, things that are not worthy to confuse the people, to láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé òun ni Ọlọ́run alágbára. Ọlọ́run ń lo àwọn èèyàn gàgàgàgà tẹ́ ẹ̀ máa gbójú. Ọlọ́run ń lo àwọn Abíọ́lá kankan yẹn, Ọlọ́run ń lo àwọn yẹn, Ọlọ́run ń lo àwọn Ọbásanjọ́, àwọn èèyàn bíi Sunday Igboho tẹ́ máa wò pé àbọ̀bọ̀ ẹ̀ mo mọ̀ náà, ṣé òun ṣọmọ kápẹ́ńtà ni? Àgbẹ̀dẹ ló ń ṣe náà, ẹni tó máa ń tọ́kadà ṣe agbèrò, ẹ̀hẹ́n, níta fi máa mọ̀ wípé he is a messenger of God sent to us. Àwọn mo fi Ọlọ́run bẹ̀yìn ṣẹ́rí àwọn olóṣèlú, ẹ fi wọ́n lẹ̀ o. Gbogbo àwa tá a jẹ́ nǹkan kan yìí ń gbé, tó bá jẹ́ nǹkan kan, tó jẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká gbáyà Sunday Igboho. Òní Ọlọ́run sì ràn wá o. Mo tún tún sọ, irú èèyàn bíi tiẹ̀, they come in generations. Ó tọ́ka mo sọ fún yín, ẹ lọ ká Muhammed.
Gẹ́gẹ́ bí ohun tí à ń gbọ́ yìí, bí a fẹ́ bí ẹ kọ̀, bí ẹ fẹ́ bí ẹ kọ̀, ìbáwò ẹ kó lọ forí gbálẹ̀, ìbáwò ẹ kó lọ kó sẹ́nu tírélà títì, kó sọ pé ò like Sunday Igboho, ìbáwò ẹ kó lọ kó sí abẹ́ màálù kí màálù tẹ̀ ẹ́ pa. Ìgbòho Òòṣà òun ni ẹni tí Ọlọ́run rán tí o gbọ́dọ̀ gbà fún tí o bá fẹ́ kúkú ẹ̀sín. Òun ni ẹni tí kíni, òun ni ẹni tí Ọlọ́run rán tí o gbọ́dọ̀ ṣe kíni, tí o gbọ́dọ̀ gbà fún, tí o bá ti fẹ́ ṣe kíni, tó o fẹ́ kúkú yà, tó o fẹ́ kúkú ẹ̀sín. Tó bá ti mọ̀ pé ọmọ Yorùbá ní ẹ́, tó bá ti gbà fún Olóyè Ìgbòho Òòṣà sẹ́, mo ń sọ, mo tún tún sọ, wàá kúkú ẹ̀sín dànù. Ọlọ́run ọba ń gbọ́. Bó o ṣoògùn kò ní jẹ́ lára ẹ tó bá ti gbà fún. Àkọsílẹ̀ ni, orí yàtọ̀ sórí. Tí o bá ti gbà fún Májàsọ́lá owó baba dámì, òun tanra ẹ, wàá kọ̀ kúkú ẹ̀sín dànù. Wò ó, wàá sọ̀rọ̀ ẹ di adọ́run ṣe kí ni, adọ́run mò ń tọ́.
Ìgbòho Òòṣà, mo ní bàbá Tinubu àdékẹ́ pé máa wálé sẹ́ẹ̀, ẹ pé máa wálé, ẹ fún ní support tó bá nílò, ẹ wá sílẹ̀, ẹ jẹ́ kó kọ́ wa, ẹ jẹ́ kó kọ́ àwa ọ̀dọ́ bí a ṣe máa defend ilẹ̀ Yorùbá. Ọlọ́run ọba òun ni Ọlọ́run ràn. Ẹ̀ ń fara yín dẹ̀ mú tọ́ ibẹ̀. Ẹ mọ Ìgbòho Òòṣà, gbogbo yín lẹ mọ̀, gbogbo yín lẹ mọ̀, gbogbo ẹ̀ olóṣèlú lẹ mọ̀. Èèyàn tọ́lọ́run rán ni, òun lọ́lọ́run rán, kò rán ọmọ yín. Bẹ́ẹ̀ ni kò ẹ̀yin gángan tẹ wà lórí ipò gan kò rán yín. I tell you, kò rán Ṣèyí Tinubu. Ẹni tọ́lọ́run rán nìyẹn. Bí ẹ fẹ́ bí ẹ kọ̀, òun lọ́lọ́run rán. Ẹ gbà láàyè, ẹ gbà láàyè, ẹ fún ní support, ẹ fún ní support. Tẹ bá rò bóyá bí ẹ ṣe pa Tàfà Adéoyè lọ́jọ́ kìíní àná ẹ ṣe máa rí bàbá ẹ̀ pa, ẹ̀ ń tanra yín ni o. Ikú kankan ò sí lójú olóyè Ìgbòho Òòṣà. Ajé, ikú kankan, àkọsílẹ̀ Ọlọ́run ni, ikú kankan ò sí lójú ẹ̀. Tẹ bá rò bóyá bẹ́ẹ̀ ẹ ṣe máa rí bàbá ẹ̀ mú, ẹ̀ ń tanra yín ni o. Ajé, ẹ̀ ń tanra yín. Bàbá ilé yìí ó máa kó wa délẹ̀ yìí, àjọ máa jẹ àǹfààní Yorùbá Nation ni, bí ẹ fẹ́ bí ẹ kọ̀. Ẹni tọ́nà fi ṣẹ́ rán ni, ẹ gbà láàyè. Jésù Kristi ti wá ní, ànábì ti wá ní, tí èmi máa bá wọn nímọ̀ ẹ̀ lé máa já sọlá. Bẹ́ẹ̀ ni tàdé máa ní díẹ̀, a máa ní ọjọ́ tá a máa yà sọ́tọ̀ tó pé kò sí anybody tá a máa lọ bí iṣẹ́, a máa celebrate ẹ̀ a bá ti dé ní ìlú wa. Ọlọ́run ẹ̀ ẹja tẹ̀síwájú. Ẹni èèyàn tó kàn tí a ti fẹ́ gbọ́ ọ̀rọ̀ ń sì ni Prophet Ṣẹ́gun Adébáyọ̀, bàbá dáadáa. Message tí wọ́n fi ránṣẹ́ sí gbogbo ọba ilẹ̀ Yorùbá ní àárọ̀ ìní, ní program tí wọ́n bàbá ṣe ní àárọ̀ ìní, bàbá tọ́lọ́run ọba tún máa bá wa lọ́ra lọ́ra ẹ̀mí wọn tí wọn ò ní kú lásìkò tí a wá yìí, nítorí pé àwọn la gbà fún. Ẹni tó bá ti ń ké pe Yorùbá, tó bá ti ń ké pe orílẹ̀-èdè Yorùbá, òun la máa gbà fún. Kì í ṣe ẹni tó ń pa èèyàn ní Àkúrẹ́ tó lọ ń dárò pẹ̀lú àwọn tí wọ́n pa l'Ísírẹ́lì. A reject wọn, Ọlọ́run, a reject wọn. Wọ́n ń pààyàn nílùú títí ẹ, ò bá wọn kẹ́dùn, wá lọ ń bá wọn kẹ́dùn pẹ̀lú àwọn tí wọ́n ń pa l'Ísírẹ́lì. Ah, ojú gbà mí tì fún ẹ̀yin pásítọ̀ kan. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin pásítọ̀, ojú gbà mí tì fún yín. Ẹ sọ ẹ̀yin àti àwọn olóṣèlú, ẹ sọ Nàìjíríà dà business. Ẹ máa wò bọ́lọ̀ ṣe máa ṣe, bó ṣe máa ṣe ayé yín níkẹyìn. Ẹ lọ kọ déètì ní kalẹ̀ bí Ọlọ́run ṣe máa ṣe ayé yín báṣubàṣu. Bẹ́ẹ̀ ṣe fi òun tọ́ kalẹ̀, ẹ fi wá ń ṣe business, ẹ fi wá ń cash out. Ọlọ́run á dá fún yín. Ó kù yín, ó kù Ọlọ́run.
Nígbà tí mò ń gbàdúrà sí ilẹ̀ Yorùbá,
When I was praying concerning Yoruba land,
gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá tí ẹ ò fẹ́ gbọ́ràn yẹn, ẹ lọ stop kí àwọn Fúlàní máa kó ẹran káàkiri inú igbó. Ẹ lọ paláṣẹ fún wọn láti ìsìn. Ohun Olúwa ni o, kí Fúlàní máa kó ẹran káàkiri ní títì nínú igbó, ẹ lọ stop wọn. Tí ẹ bá stop wọn, àwọn àṣírí kan máa tú. Èkejì dẹ̀ ni wípé ẹ máa lè ṣẹ́gun wọn.
And when I was praying concerning Yoruba land, the Lord told me that all governors in the western part of the country should stop the Fulanis from moving their cows from one place to the other.
Ṣé ẹ rí, tí ẹ ò bá stop wọn,
If you don't stop them,
Wọ́n máa pa àwọn ọba méjì kan láìpẹ́ yìí.
They will kill two kings very soon.
Wọ́n dẹ̀ ti ń plan ẹ̀.
They are already planning it.
Nípa màálùú náà máa fi pa àwọn ọba méjì.
Concerning their cows that they are moving from one place to the other, they will use that to kill two kings.
A tó ti ń sọ fún.
Ẹ ṣé ẹ̀ ń gbọ́, ẹ̀yin ọba tí ẹ ní màálù sí abẹ́ Fúlàní, wọ́n ní ẹ̀yin náà máa dágbére fáyé láìpẹ́ láì jìnnà. Èmi kọ́ ni mo sọ ọ́, Prophet Ṣẹ́gun Adébáyọ̀ ló sọ. Wọ́n náà wọ́n ríran sí yín, ẹ̀yin tí ẹ kọ̀ tí ẹ yé tẹ́ ń da business pẹ̀lú Fúlàní, tẹ́ lọ ra màálù sí wọn lábẹ́ ẹ̀. Wọ́n ní kẹ́yìn náà máa múra, wọ́n ní ẹ̀yin ló kàn. Bàbá ló sọ bẹ́ẹ̀, èmi kọ́ mo sọ ọ́. Ẹ má sọ pé ẹnu Koiki Media rẹ ti gbọ́ ọ, ẹ jọ̀ọ́.
Sọ fún yín báyìí o.
We are telling you now,
Ó bá wù yẹn gbọ́.
If you like, you should listen and obey.
Torí ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ̀ ń listen sí ohùn Ọlọ́run.
Because the governors in Yoruba, you don't listen to the voice of God.
Eléyìí dẹ̀ ó dẹ̀ máa ba orúkọ yín jẹ́ gan.
And this one,
Débi wípé mo rí wípé ayé yín kò fẹ́ wá nítumọ̀.
This one will tarnish your image, to tarnish your name, and your life will be meaningless.
Praise the Lord.
Hallelujah.
Amúmi rí nǹkan kan.
I'm made to see something.
Mo rí bí àwọn áńgẹ́lì gbé mi lọ sílùú Àbújá.
I can see that the angels, they took me to Abuja.
Mo rí pé afẹ́fẹ́ ń gbé àwọn tó wà ní ilé ìgbìmọ̀ aṣòfin, afẹ́fẹ́ ó ń fẹ́ wọn dànù.
And I can see that the wind was blowing away those that were in the National Assembly.
Mo wá ń béèrè lọ́wọ́ Ọlọ́run.
And I was asking God,
Ọlọ́run, kí ni àdúrà tá a gbà sílẹ̀?
God, what's the prayer we're going to pray concerning this?
Olúwa ní sọ fún yín pé ẹ ò ládùúrà, pé àdúrà yìí ò lè gbà níwájú Olúwa.
And the Lord said, there is no prayer that your prayers cannot be answered before God.
Ọlọ́run sọ fún mi wípé ìbínú òun Ọlọ́run dé sí yín ni.
And God told me that his anger has come upon those in the National Assembly.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Amúmiri pé Ọlọ́run ń bínú gan.
And I made to see that God is angry seriously.
Ọlọ́run ń bínú gan.
God is seriously angry.
Ó sì lè mú kí ìbínú yìí kó kọ́ sí ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀.
This anger to a lot of chaos that you government cannot understand.
Tí ò lè yí ẹ̀yin ìjọba yìí. Ìṣẹ̀lẹ̀ tí ò lè yí ẹ̀yin ìjọba yìí.
A lot of chaos, a lot of incidents that this government will not understand.
Amúmiri pé ọ̀pọ̀lọpọ̀ yín wọ agbádá, nígbà tó yá kò sí agbádá lára yín, ìhòòhò lọ̀pọ̀lọpọ̀ yín wà.
I'm made to see that many of you, you were dressed up, but later you were all naked.
Ìṣẹ̀lẹ̀.
Incidents.
Ìṣẹ̀lẹ̀.
Incidents.
Olúwa ní ìbínú òun ni.
The Lord said, this is his anger.
Ìbínú òun ni.
This is his anger.
Praise the Lord.
Hallelujah.
À gbàdúrà, gbogbo ayé ni kó gbàdúrà.
We are going to pray. The whole world should pray this prayer.
Mo rí pé àwọn orílẹ̀-èdè kan bíi méjì.
I'm made to see that about two nations, two countries.
But bí mo ṣe rí àwọn orílẹ̀-èdè yẹn is like Arab.
The way the two countries were showed to me, it was like the Arabian countries.
Amúmi rí wọn, àwọn orílẹ̀-èdè méjì.
These two countries,
kí wọ́n máa wá face America.
They are going to face America.
Eléyìí máa le gan.
This will be serious.
Eléyìí máa le gan.
This will be serious.
Ẹ̀yin tẹ́ ẹ wà l'Amẹ́ríkà, ẹ gbàdúrà.
Those in America should pray.
Ẹ̀yin Kìrìsìtẹ́nì Amẹ́ríkà, ẹ gbàdúrà gan.
Christians in America should pray.
Ẹ gbàdúrà sí eléyìí.
Pray concerning this.
Ẹ gbàdúrà sí eléyìí.
Pray concerning this.
Ẹ gbàdúrà sí eléyìí.
Pray concerning this.
A tún ti ń sọ fún yín o.
We are telling you now.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ọlọ́run sọ fún mi pé ẹ̀yin ọ̀dọ́.
God told me that you youth,
Generally, gbogbo ẹ̀yin ọ̀dọ́ tó wà ní ilẹ̀ Áfíríkà.
Youth generally in Africa,
Ẹ lọ yára yín sí mímọ́.
Sanctify yourself for the Lord,
fún ohun tí Ọlọ́run fẹ́ fi yín ṣe.
For what God wants to use you for, what He wants to do through your life.
Mo rí bíi machine, bíi spanner, àwọn tools kíní yẹn bí ìmọ́lẹ̀ ni wọ́n gbélé wọn lọ́wọ́ bí ìmọ́lẹ̀. Kíní yẹn dà bí ìmọ́lẹ̀, but spanner ni, plier, àwọn tools, àwọn nǹkan oríṣiríṣi Wọ́n ń fọ̀n bí ìmọ́lẹ̀, wọ́n ń gbélé àwọn ọ̀dọ́ lọ́wọ́, wọ́n ń gbélé àwọn ọ̀dọ́ lọ́wọ́, wọ́n ń gbélé àwọn ọ̀dọ́ lọ́wọ́. Olúwa, kí ni ìtumọ̀ ilé? Ọlọ́run sọ fún mi pé òun fẹ́ dá àrà kan nínú ayé ẹ̀yin ọ̀dọ́, ohun tí àwọn European, àwọn America, àwọn Asia tí wọn ò ṣe rí. Ọlọ́run ló fẹ́ tẹnu ayé yín mú jáde, torí kíní yẹn o ìbí ìmọ́lẹ̀ ni tools, àwọn tools bíi plier, àwọn kan tí wọ́n ń lò fún engineering. Mo rí i pé àwọn áńgẹ́lì wọ́n pín fún ẹ̀yin ọ̀dọ́ ní Áfíríkà, ẹ̀yin ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ̀yin ọ̀dọ́ Kólósè, ẹ̀yin ọ̀dọ́ kí lórúkọ tẹ́ máa mú tó máa mú wọn yẹn ẹ́ taniya gbogbo mọ tẹ́ máa mú yẹn, ẹ lọ jáwọ́ kúrò nínú mímu tẹ́ mú wọ̀nyí, torí wípé Ọlọ́run bí àbá sọ pé àánú rẹ̀ dé ọ̀dọ̀ yín, ó fẹ́ mú kí ayé yín nítumọ̀ àti fi pé ó fẹ́ fi àjùlọ wọ̀n láti inú ayé yín.
I saw something like a set of tools, it's like in form of light that was being given to youth in Africa. And I prayed because the Lord said He wants to make the youth in Africa to do things that they could not do in Europe, in America. Therefore, youths in Africa, separate yourself, sanctify yourself for the Lord.
Ọ̀gbẹ́ni tí ó máa ń ṣe nǹkan oríṣiríṣi ní bóyá Zambia, I don't know, bóyá Zambia, I don't know, Zimbabwe, wọ́n ń dọdẹ. Máa tú àṣírí eléyìí síta. Àwọn òyìnbó kan wà tó popular báyìí, ó popular gan. Wọ́n ń dọdẹ, wọ́n ti fi owó ẹ̀mí ẹ̀, wọ́n ti san fún àwọn kan. Ẹ kọ eléyìí sílẹ̀ o.
There are youth in Zimbabwe that God has been using to invent some things. A white man has paid a ransom for his life. Write this down.
Àwọn alágbára kan náà.
And some powerful beings too.
Àwọn èèyàn dúdú kan dàpọ̀ mọ́ àwọn France.
Some blacks connived with France.
Wọ́n dọdẹ president Burkina Faso.
They are also planning, trying to set a trap for the president of Burkina Faso.
Gbogbo ẹ̀yin Kìrìsìtẹ́nì Áfíríkà, ẹ gbàdúrà fún president Burkina Faso.
Christians in Africa, Let's pray for the president of Burkina Faso.
Olúwa ní kán sọ fún
The Lord said they should tell him
gbogbo àwọn tó máa ń sọ̀rọ̀ àǹdí ẹ̀.
All his security men.
Ọlọ́run sọ fún mi wípé
The Lord told me that
kó má máa jẹ́ kí wọ́n pọ̀.
that he should not let them be many in his surroundings.
Kó má máa jẹ́ kí wọ́n pẹ́ kó tó change wọn.
And it should not take long time before he will change them.
Torí nínú àwọn surroundings ẹ̀,
Because among those security men surrounding him,
wọ́n bá wọn gbìmọ̀ lọ́wọ́ pẹ̀lú àwọn alágbára kan ní ilẹ̀ Áfíríkà àti àwọn ènìyàn kan tí wọ́n ní orúkọ ní ìlú tá a ti gbé ní orílẹ̀-èdè yẹn.
They are planning with some powerful beings in Burkina Faso and also in France just to pull him down.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ ké hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ gbàdúrà fáwọn part ibì kan ní Middle Belt, North. Ìjì yẹn lé.
Let's pray for some parts in the Middle Belt and in the north. I saw a great whirlwind.
Ìjì yẹn lé gan.
The whirlwind was so strong.
Ìjì yẹn lé gan.
The whirlwind very strong.
Ìjì yẹn lé.
The whirlwind was very strong.
Ó dẹ̀ bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìní jẹ́.
And a lot of properties were destroyed.
Ìyẹn tún kọjá lọ bẹ́ẹ̀.
That one passed by.
Ẹ jọ.
Please.
Governor Adeleke dancer.
Governor Adeleke, the dancing governor.
Yeah, dancing governor, thank you. Sórí ìlú Lágbájá yẹn,
That hometown of Lagbaja,
ẹ lọ lé àwọn Fúlàní kúrò ńbẹ̀.
Go and chase away the Fulanis that are there.
Ẹ lọ lé wọn kúrò ńbẹ̀.
Go and chase them away.
Ọba ìlú yẹn gan,
Even the king of that town
kó má gba àwọn Fúlàní láàyè.
should not allow the Fulanis in that town.
Kò sóhun tá lè ṣe fẹ́mi o.
There's nothing you're going to do to me.
Èmi ò lo security.
I don't have any security outfit.
Ìbọn lẹ̀yin ní.
You have gun.
Àwa ní ìkìlà Olódùmarè.
We have the backing of Almighty God.
Kò sóhun tá lè ṣe fẹ́mi o.
There's nothing you can do to me.
Olúwa ló ní kí n sọ bẹ́ẹ̀ fún yín.
The Lord asked me to tell you that the king of that town should not allow the Fulanis to operate there.
Ọba ìlú yẹn kó má gba Fúlàní láàyè mọ́. Kọ́ kó àwọn ọlọ́dẹ ìlú.
They should bring out the watchmen in that town that are indigenes of that town.
Àwọn ọlọ́dẹ ìlú.
Indigenes that are watchmen in that town.
Ẹ Governor Adeleke.
Governor Adeleke,
Ẹ túbọ̀ ṣèwádìí deeply.
Carry out your own research, your own findings.
Àwọn àṣírí máa tú tẹ́ ẹ bá ṣèwádìí deeply.
Some secret will be opened up if you do your own findings.
Ẹ ṣèwádìí ohun tó jó gbogbo ìlú yẹn run.
Carry out your own findings concerning what led to the fire break in that town.
Ẹ má ṣèwádìí kẹ́ ẹ pátì síbì kan.
Don't just carry out your findings and just push it aside.
Gómìnà Adeleke.
Governor Adeleke,
Ìwọ gan ní ààwẹ̀ ọjọ́ kan ìwọ
you too fast for one day.
Gómìnà Adeleke.
Governor Adeleke,
Ní ààwẹ̀ ọjọ́ kan.
Fast for one day.
Kàn gbàdúrà pé
Just pray that
Ọlọ́run tó ba ìmọ̀ Àìtófẹ́lì.
That God that nullified the counsel of Ahithophel.
Olúwa ní kó gbàdúrà yìí.
Lord ask you to pray this prayer.
Bá ìmọ̀ àwọn alágbára jẹ́, àwọn alágbára ipá, àwọn principality, àwọn partial.
Principalities and partial. Principalities and partial.
Praise the Lord.
Hallelujah. Pray that God shall annul all the counsels of the principalities and powers.
Ẹ lọ school, òyìnbó tèmi lẹ́ṣọ́ láti handle. Ẹ lè handle òyìnbó mi láíláí. Yóò gbé gbági, yóò gbé gbági, yóò gbé dákun, má jẹ́ kó dúró tì mí. Orí tẹ́nìkan mìíràn mẹ́ ẹ̀ Ọlọ́run mú. Ó wa kò rí. Praise the Lord.
Hallelujah.
Ọlọ́run ní kó gbàdúrà.
God ask you to pray.
Gómìnà Adeleke.
Governor Adeleke,
Personally, máa lọ gbówó fáwọn wòlíì.
Don't give money to any prophet or anyone or Islamic cleric to pray for you.
Gbàdúrà yẹn.
Pray by yourself. Fast and pray for one day.
Dédé aago mẹ́ má pè mí ó, tó bá pè mí, èpè ni ó, èpè má dá padà ó. Orí yóò lága ẹ̀yin politician.
Bẹ́ẹ̀ ni bàbá.
Don't call me, but just pray by yourself.
Olúwa bá ìmọ̀
Ọkùnrin mẹ́ta.
Lord, destroy and all the counsel
àwọn balógun Páṣíà orílẹ̀-èdè
of the principalities and powers of this nation concerning my life.
Torí tó bá ti lè gbà á, wàá mi.
If you can pray that prayer, you will see the sign.
Gbogbo ohun tó bá gbé lórí ẹ,
Any steps that will take concerning your life, it will become null.
á dasán.
Ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ̀ ń bá wa lọ, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ bàbá yìí, bàbá tó fẹ́ràn òǹtọ́ ni, Prophet Ṣẹ́gun Adébáyọ̀, bàbá dáadáa tí wọ́n ń wá kí Nàìjíríà divide láti ọjọ́ tó ti pẹ́ wá, wọ́n ti wà pẹ̀lú wa, jagunjagun lọ́wọ́. Bẹ́ẹ̀ ni bàbá yìí sọ̀rọ̀ kan, wọ́n ní kí Gómìnà Adeleke kó lọ ṣe ìwádìí nípa ìjà tó ṣẹlẹ̀ nílùú Lágbájá yẹn. Wọ́n ní kó lọ ṣe ìwádìí. Wọ́n wá ní òun fún ara personally. Ẹ máa gbọ́ o, bàbá ní kó gba àwẹ̀ ọjọ́ kan. Wọ́n ní kó má gbé owó fún wòlíì kankan pé kó bá gbà. Wọ́n ní kó fún ara ẹ̀ gbà. Bàbá tó wá ń sọ fún, ó ní kó má pe òun o. Ó ní because ó lóun máa gbéṣẹ́ ìpè ní tó bá pe òun. Ó ní because ó náà òun like ẹ̀yin politician fún nǹkan kan, fún nǹkan kan. Ṣe ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ẹ̀ ń gbọ́ àwọn tó mọ òótọ́ ọ̀rọ̀, àwọn tó ń sùn tọ́ nínú orílẹ̀-èdè yìí. Ṣe ti ń gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn? Kò dàbí àwọn bàbá tó tí gbogbo wọn dákẹ́, tí gbogbo wọn ní ká lọ máa gbàwẹ̀ 100 days, lóun ló máa save wa. Can you imagine that? Àdìgbà tẹ́ tí wàá ń gbàwẹ̀ 100 days tí ìbéèrè mi ni wípé Ẹ jọ̀ọ́, kí ni ìṣẹ́gun kan tí ẹ ti ní náà? Ṣé ẹ mọ iye ọmọ Yorùbá tán ti pa láfíà ìgbà tẹni kan lọ máa gbàwẹ̀ 100 days? Ìbéèrè ẹlẹ́kejì ni wípé, kí ni àrídájú gan yín pé ẹ̀yin gangan ń gbà 100 days ní kó máa rókì lọ́kàn ara yín, lọ́kàn àyà yín? Ẹ má bá mi ká lọ.
Null and void.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ìwọ náà wo ohun tó ń gbé lórí Natasha.
Look at all they are doing concerning Natasha.
Ó dasán.
It has become null and void.
Praise the Lord.
Hallelujah.
Natasha Nathaniel.
Natasha Nathaniel.
Ìmọ̀ tó ń gbé lórí ẹ̀.
Their counsel has become null and void.
Ó di asán. Ẹ ti mọ̀ pé ìjọba location wà lẹ́wà.
You should know then that you are in a government.
Mo sọ fáwọn kan ní 2 weeks ago.
I was telling some people 2 weeks ago.
Àwọn ọ̀jọ̀gbọ́n kan wá ká mi wọlé, mo ní iṣẹ́ rí ọ̀rọ̀ Senate, ẹ̀ rẹ́rìn ẹ̀ rí ẹ̀sìn.
I was telling them Concerning the Senate, they are going to laugh.
ńlá.
They will see some disgrace.
Ẹni dáadọ́ sọ̀rọ̀ 2 weeks ago ló bá wá sílé mi lálẹ́ àná lálẹ́.
And the person that we discussed 2 weeks ago came to my house last night.
Aago 11 lù kó tó lọlé.
It was up to like 11 p.m. before he left.
Ó ní, "Bàbá, báyìí báyìí máa ṣẹlẹ̀."
He said, "Sir, so so and so is happening."
Àṣírí ohun tó ṣẹlẹ̀ rèé.
This is the secret of what happened.
Àwọn ní ẹ mo ní ẹ tún wo àwọn fíìmù tí ṣe rí, gbogbo àwọn bàbá àfúrẹ́ fíìmù yẹn kéré.
And I told him, "You are still going to watch some serious films."
Ó ń sọ fún máa yẹn lánàá.
I was telling that man yesterday.
Ó ní ẹ àṣírí ẹ tí ìráwọ̀ olórí tó dáa.
And I told him, "You are here to have good leaders."
Àwọn olórí Fáráò, àwọn olórí àwọn ìjọba Fáráò, ìjọba Fáráò lẹ́ní.
Is the government of Pharaoh that we have presently.
Ìjọba tí ń parọ́ lójúkorojú.
The government that will lie face to face.
Praise the Lord.
Hallelujah.
Lẹ́ni ẹ bá wọn bá, "Daddy."
And the man was telling Daddy
ẹ bá ń bọ́ àṣírí tó tù lórí ẹ̀.
that if you hear the secret that is being opened up,
Ẹ tún wo fíìmù.
And I told him, "You are still going to watch more films."
Yorùbá ní àjàtúká ni wọ́n máa ń pe ẹ́ àgbà ẹ má bínú. Praise the Lord.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Mo mọ̀ pé wọ́n fẹ́ gbé fíìmù news yẹn pamọ́ fẹ́yìn ènìyàn lórílẹ̀‐èdè.
I know they want to hide that news from you people in this nation.
Ọmọbìnrin gidi ni.
That woman, she's a good one.
Ẹ ti mọ̀ pé àwọn ẹni bí leaders lẹ́ni.
That we have evil leaders in this nation.
Òfin bàbá lè ṣe bẹ́ẹ̀ mi o.
There's nothing they can do to me.
Praise the Lord.
Hallelujah.
Ẹnìkan ní àwọn fẹ́ gba security fún mi, mú lẹ́kọ́ wá.
Somebody said they want to get some security men for me. I said, "Bring the money."
Mo ní, "Daddy, mummy, ẹ kó wá."
And I told them to bring the money.
Ebi ń pa àwọn èèyàn.
That people are hungry.
Ikú kan lèèyàn máa kó kó tó máa fi kó láyé.
Bẹ́ẹ̀ ni.
That is a particular death that will kill some for the person who live this world.
Iṣẹ́ Olúwa wa ò bẹ̀rù.
We are not afraid in this work.
Ẹ̀gbọ́n mi lọ fẹjọ́ mi sùn àwọn bàbá wa kan pé ẹ bá ọmọ yìí sọ̀rọ̀. Èní ni mo fẹ́ wọ̀n ẹ̀, ìgbà tí ìyà ń jẹ mí sórí mi ni.
My one of my senior siblings reported me to one of our fathers. I want to warn him today that when I was suffering, were you there?
Ìgbà tí mò ń gbé inú gbó kiri, sórí mi ni?
When I was inside the forest, from one forest to the other, did you see me then?
Ìwọ kọ́ ló rán mi iṣẹ́ o.
You are not the one that sent me on errand.
Má fẹjọ́ mi sùn yàn mọ́.
Stop reporting me to anyone.
Ẹni tó rán mi iṣẹ́ bẹ láàyè.
The person that sent me is alive.
Ibi a báṣẹ́ Olúwa dé, a lè bẹ̀rù bọ́.
With how far the Lord has helped us, we cannot be afraid of anyone.
Èmi kọ́ mo níra mi o.
I'm not the one that own myself.
Ẹni tí ń pa mí mọ́ kì í sùn, kì í dẹ̀ ń tòògbé.
He that keeps me does not sleep nor slumber.
So
Nítorí ìdí èyí,
ẹ kún fún àdúrà.
Be filled with prayer.
Ibi ò ní kàn ẹ́.
Àmín. No evil will befall us.
Ilé ẹ,
Your own,
ìbọn Nàìjíríà
the gun of Nigeria
Kò ní mú ẹnì kankan jáde kó ní.
Àmín. Will not get anyone in your family, in our families, in the mighty name of Jesus.
Bó tiẹ̀ ń bẹ Ọlọ́run.
I'm even begging God.
Ọlọ́run, àwọn tó jẹ gbè ní kó jẹ́ kó kú gbè.
Lord, it is those that have been doing evil in this nation.
Bẹ́ẹ̀ni.
Let them die with their evil.
Ẹ wo ní ìsìn.
Look at it now.
President ó kó palliative fáwọn governor, palliative.
The president gave palliatives to the governors.
President kó palliative fáwọn governor.
President gave palliatives to the governors.
Àwọn South East, wọ́n pín tiwọn. South West, wọ́n pín fún yín.
Southeast divided their own. Southwest, they did not share it.
Wọ́n pín fún yín o.
They did not share their own. Why Southeast share their own?
Ẹ tún gbọ́ eléyìí.
Hear this.
Àwọn tó dìbò Natasha.
Those that voted,
Gómìnà tí EFCC sì mú, tí EFCC ò tí ì bọ́ lọ́wọ́ ẹ̀, tí kò tí ì bọ́ lọ́wọ́ EFCC, òun náà ní kó wá bọ́ sípò Natasha Tilia.
A governor that is still being interrogated by EFCC want to take over Natasha's position.
Ó dẹ̀ dùn wípé àwọn olórí yẹn wá dẹ̀ lọ church, àwọn bishop, àwọn reverend, àwọn pastor, prophet, wọ́n máa orúkọ Jésù, God sanctify you, God, the glory of God cover you. Ah, kò ní cover yín sẹ́ẹ̀.
And it's a pity that these politicians will still go to church and pastors will still pray for them.
Ah, orílẹ̀-èdè ibi.
A nation that is full of evil.
Orílẹ̀-èdè tí ó bẹ̀rù Ọlọ́run.
A nation that does not fear God.
Táwa tá a tiẹ̀ jókòó gan tá a wà wájú Ọlọ́run ṣàbẹ̀rù ẹ̀.
Even we that we are seated before Him, do we fear God?
Àwa tá a láà jẹ́ tọ́lọ́run ṣàbẹ̀rù ẹ̀.
Do we fear God? We that will call ourselves people of God.
Ṣàbẹ̀rù ẹ̀.
Do we fear God?
Ẹ wo tí ìlú dà.
Look at what the nation has turned to.
Ẹ wo tí ìjọ dà.
Look at what churches have turned to.
À ní inú dídùn sí ìwà búburú, orílẹ̀-èdè yìí ni mo ti rí.
To always happy when people are doing evil, it is in this nation that I saw it.
Praise the Lord.
Hallelujah.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ẹ gbàdúrà o.
Pray.
Mi ò dẹ́rù bẹ́ anybody o.
I'm not trying to scare anyone.
Ẹ gbàdúrà.
Pray.
Àní sọ ju bí mo ṣe ń sọ bọ́lúwa ṣe rán mi yìí o, ẹ gbàdúrà.
I won't say it more than the way I'm saying it now. Pray as the Lord has sent me.
Àwọn ọmọ yín tó wà nínú NYSC, ẹ gbàdúrà fún wọn.
For your children that is serving the nation in NYSC, pray for them.
Praise the Lord.
Hallelujah.
Ṣé ẹ rí, kò sí ọ̀nà àbáyọ kankan.
There is no way out.
Gbogbo ẹ̀yin tí wọ́n fẹ́ tó pín gàrí, rice kóńgò, ẹ̀wà kóńgò fún ní 2027, tẹ́ ẹ bá gbà, ẹ máa kú ni.
Those of you that they want to share cups of gari rice, If you collect it, you die.
Ẹ lè ṣàwọ́. Lórí ohun tó fi ń mú yín nìyẹn.
Because that's what they are using to trap all of you.
Ìgbẹ́ ìyá politician wà ní.
You mothers that are into politics are here.
Ẹ wọ́n máa ẹ ṣe bẹ́ẹ̀ yìí ni. Èmi tiẹ̀ mọ̀ wípé
I know that
kó tó di 2027,
before 2027,
Ọlọ́run máa wá tó ṣe.
God will look for what to do.
Ẹ kò sólórí, ẹ lólórí, ẹ lólórí.
We don't have leaders in this nation.
Kí tẹ̀ tún sọ dáadáa.
Let me say it categorically.
Prophet tó dáa kò wọ́pọ̀ mọ́.
Prophets that are genuine, that are good, that are very scarce.
Pastors
Pastors that are good, that are genuine. GOs that are genuine, that are good, Very few.
tó dáa á wọ́pọ̀.
So,
Ìwọ ló dá ní Ọlọ́run.
You are the one that will own God by yourself.
Torí ẹ̀ ni mo yẹ sọ pé ìwọ fún ara ẹ lè di prophet.
That's why I normally tell you you can become a prophet of yourself.
Praise the Lord.
Hallelujah.
Ó bá ẹ sọ òótọ́, òun sùn gbò jẹ́ pé politician ni ẹ.
I'm telling you the truth. You are sleeping because you are politicians.
Wọ́n kó wá fún ẹ, ò gbà á.
They will give you money, you collect it.
Wọ́n máa jọ nà yín pọ̀ ni.
They're going to beat all of you together.
Praise the Lord.
Hallelujah.
Lórí àti ò bá jẹ gbè kò lè kú gbè.
Well, those that does not eat anyhow cannot die anyhow.
Praise the Lord.
Hallelujah.
Àṣírí wọn wá ń tú. Ah.
Their secrets are now being open, being exposed.
Àṣírí wọn wá ń tú.
Their secret is being exposed.
Nípa pásítálì kìnìyà. Àṣírí wọn wá ń tú gan.
Their secrets are being exposed.
Ó ga o.
This is serious.
Àdúrà wa gbà.
Our prayers will be answered.
Ẹ ṣé gan ni. Ọ̀rọ̀ bàbá kò jù báyìí ní ti àárọ̀ yìí tí wọ́n message tí wọ́n tẹ̀ jáde fún gbogbo ọmọ Yorùbá kò jù báyìí. Ẹ wo bàbá yìí, ẹ rí i pé ẹni tó ṣe é tẹ̀lé ni. Ẹ mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run bíi ti Ìgbòho Òòṣà tó ṣe é tẹ̀lé ni bàbá Prophet Ṣẹ́gun Adébáyọ̀. Ọjọ́ wo lẹ ti gbọ́ rí kí bàbá Prophet Ṣẹ́gun Adébáyọ̀ kó máa sọ wípé kí àwọn ọmọ ìjọ wọn kó wá donate ₦3 billion? Ọjọ́ wo lẹ ti gbọ́ rí? Ọjọ́ wo lẹ ti gbọ́ pé kéèyàn kankan tó bá fẹ́ fi wọ́n 1 billion support ìjọ wọn kó máa jáde síta? Ọjọ́ wo lẹ ti gbọ́ rí? Irú àwọn ìránṣẹ́ Ọlọ́run tó yẹ kéèyàn máa tẹ̀lé nìyẹn. Bàbá yìí tún máa ń mú eléyìí tó bá ní ni ó tún fi ń ṣàánú àwọn èèyàn tẹ́bi ń pa. Ẹ lọ confirm bàbá yìí dáadáa. Ohun tí wọ́n ń pè ní ìránṣẹ́ Ọlọ́run nìyẹn. Kò ń ṣe àwọn tó ń kọ́rọ̀ jọ. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe àwọn tó ń kọ́rọ̀ jọ. Àsìkò yìí ní ọmọ Yorùbá tí a nílò ẹ̀yin tẹ́ pera yín ní ìránṣẹ́ Ọlọ́run tí gbogbo yín wá dákẹ́, ẹ̀ sọ̀rọ̀. Tó bá sọ̀rọ̀ 100% àwọn tó pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run ní Nàìjíríà báyìí, èèyàn mélòó ló dìde sí ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà? Wọn tó out of 100%, wọn ò pé 7% láwọn tó jáde tó dẹ̀ ń sọ wípé ohun tó bá wù kíjọba lọ ṣe fún wọn kò kàn wọ́n. Ṣùgbọ́n nǹkan ẹ wá ń fi wá cash out. Wọ́n ń pa ọmọ Yorùbá lọ́tún, wọ́n ń pa ọmọ Yorùbá lọ́sì, ẹ dẹ̀ ṣe ń cash out lọ. Ẹ ní dúró náà o. Eyeye àdàbí tó bá jẹ́ pé bí Ọlọ́run ṣe rán yín nìyẹn nìkan lè fi máa dúró ná gbogbo dúkìá tẹ̀ ń kó jọ yẹn. Ẹ bá wa tẹ̀síwájú ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu bàbá wa tí wọ́n ń sọ̀rọ̀ nípa Ìgbòho Òòṣà lọ.
Muhammed wèrè tó ń ṣe tí gbogbo àwọn mùsùlùmí tó ń ṣe Muhammed ẹ kí èké àti ọ̀nà náà kó máa bá kìnìkan kìnìkan. Go and read his history. Just go and read his history. Kò ṣe tó nǹkan tí Sunday Igboho ṣe. Ṣe rí nǹkan tí Ọlọ́run fi máa ń rán òjíṣẹ́ ẹ, tọ́lọ́run fi máa ń rán òjíṣẹ́ ni pé òjíṣẹ́ tí Ọlọ́run máa ń rán, Ọlọ́run máa ń rán èèyàn sí ìran ni. Jésù Kristi nìyẹn. Òun gán dìdí sọ ni wípé Ọlọ́run rán òun sí lost sheep of the house of Israel. Òótọ́ kan mo tara ní èmi ò gbàgbọ́ lẹ́rọ nígbàgbọ́ lẹ́rọ ní abala gbàgbọ́ kìnìkan kìnìkan. Àtàché ẹ àtàché là ń ṣe. Àwọn ọmọ Israel lọ́lọ́run rán Jésù sí. Ẹ má jẹ́ àtàrà wa gbogbo àti ẹ all tribes and tongue àtàché gbogbo wa ń ṣe. Gbogbo àwọn pásítọ̀ Adébóyè yẹn, Ọlọ́run rán wọn sí Yorùbá, Ọlọ́run rán wọn sí ìran wa. Ẹ gbàgbé o, àwọn kan ń ṣe business tí wọ́n ní o. Àwọn shock nígbà tí Fúlàní ń pa èèyàn, pásítọ̀ Adébóyè ò jáde báyìí kó sọ̀rọ̀. Nígbà tí Israel àti Palestine tán bẹ̀rẹ̀ ogun wọn, pásítọ̀ Adébóyè ṣe fídíò pé òun ẹ àwọn wà behind Israel, àwọn máa máa pray fún Israel. Can you imagine?
Ṣé ẹ̀ ń gbọ́?
Ṣé Israelite ni? Ṣáwọn ọmọ ẹ lè kó gbá? Ṣé tógun bá wọlé Yorùbá, ṣáwọn ọmọ Adébóyè wọn lè kó gbá kán lọ?
Ṣe bẹ́ẹ̀ ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Nígbà tí Fúlàní ń pààyàn nílẹ̀ Yorùbá, Pásítọ̀ Adébóyè ò rí ẹni tí sọ sí. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ já bira wa, ẹ já bira wa, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Bàbá ò rí nǹkan kan sọ sí. Ìjà Israel wá ń ṣẹlẹ̀, bàbá wa jáde síta wípé àwọn ń support Israel, wípé àwọn á máa fi àdúrà ràn Israel lọ́wọ́. Kí ló dé tí ibi tí ẹ ti ṣàn wá yẹn tí ẹ lè fi àdúrà ràn lọ́wọ́?
Bí gbogbo yín tún fẹ́ gbàdúrà náà, Nàìjíríà náà lè tún máa gbàdúrà fún. Àgbọ̀ríkẹ́ sọ wípé ẹ̀yin ilẹ̀ Yorùbá o, Ọlọ́run yọ wá kúrò nínú ogun agbénipa, Ọlọ́run gbà wá kúrò nínú kọtakósí. Àgbọ̀rí. Ẹ wá lọ, ẹ tún lọ ń gbàdúrà yìí pé ṣé Israel sọ fún yín pé àwọn ò lè dá ogun jà ni? Àbí ṣé Israel ti sọ fún yín rí pé ìgbà táwọn bá dójú ogun, àdúrà làwọn fẹ́ fi jagun? Bí Jésù ṣe kọ́ wọn, ọkọ̀ àti àdá ni, àti àwọn kankan àtàwọn kankan làwọn fi ń ja ogun tiwọn. Àwọn òun sọ pé orúkọ Jésù, orúkọ Jésù là á sè fún wọn. Níbo? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Wàá múra síra ẹ̀ ni, wàá tó nǹkan tó bá yẹ kó tó kọ́ra. Wàá wá fi àdúrà, wàá wá fi tira ẹ lẹ́yìn pé ogun tí mò ń lọ, Ọlọ́run jẹ́ kí n lọ rí, kí n bọ̀ rí. Ìyẹn wà bọ̀kẹ́ máa sọ pé orúkọ Jésù, orúkọ Jésù. Jésù ń kọ́ àwọn ọmọ Ísírẹ́lì bọ́n ṣe ń ja ogun rèé tọ́dẹ̀ fi ń dìfẹ́ǹdì ìlú wọn dọ̀la. Òun là ń sọ fún yín. Ìgbòho Òòṣà, òun ni Mohammed tiwa, òun ni Jésù tiwa. Ẹjọ́ kọ́ wa ní bí a ṣe dìfẹ́ǹdì ilẹ̀ wa. Ẹ má bá wa ká lọ.
Lọ sí Israel, ṣé máa fún wọn citizenship? Ṣé àti àtijọ́ kò gbé Israel náà ṣé lè fún ẹ tí ìfà, ṣé lè fún ẹ ní citizenship ní Israel? Ó lè dọ́mọ ìlú wọn, ó lè fẹ́ ọmọ ìlú wọn gan. Gbogbo àwọn wèrè tán láwọn Mùsùlùmù, àwọn ń ṣe kinní kan nílẹ̀ Yorùbá, ṣé wọ́n lè gbé Saudi ni? Tán bá gbé Saudi, ṣé lè fún wọn residency? Tán bá fún wọn residency, ṣé lè fún wọn citizenship ni? Ṣé wọ́n lè fẹ́ ọmọ wọn ni? Nínú gbogbo race ní àgbáyé, kò ń ṣe ti ọ̀rọ̀ ẹni tí ò bá ṣe pé wọ́n bà ayé Yorùbá jẹ́, wọ́n bà ayé wa jẹ́. Gbogbo ìwà burúkú tí Yorùbá ń wù lénìí, we learnt it. Báyẹn kọ́ ni wà, báyẹn kọ́ lọ náà ṣe dá wa, à ń ṣèyàn burúkú. Nínú gbogbo race, I live in America, I've met with different race, different people from America, because America is a place tó jẹ́ pé kò sí ẹni tó ń wá lágbàáyé, kò sí country wàá rí wàá. We will have met whether the Chinese, the Europeans, the you know the Indians, the Africa, kò tiẹ̀ sí ní anywhere in the world. America, wàá ti meet wọn. Bí mo ṣe ń meet pẹ̀lú a lot of people, wọ́n á realize pé Yorùbá ni Ọlọ́run dá yàtọ̀ jù. Àwọn Saudi wèrè, àwọn Arabu yẹn, àwọn náà worst jù nínú gbogbo àgbà, nínú gbogbo race tí mo ti rí o. Àwọn Arabu, àwọn Saudi kankan, Arabu yẹn, àwọn náà worst jù. In fact, àwọn yẹn wọ́n tún worst. They are wicked, they are very worst. Irọ́ dẹ̀ ni. Most of, in fact, mo tiẹ̀ ti make up mind mi sí pé mi tiẹ̀ ní gbé ká mi lọ fún any these Arab people láti ẹ̀ ti bá mi service ẹ̀ mọ́. Almost like four times they will lie. Àwọn ọ̀nà tó bá ti, "How you, oh Africa, hey, I like Africa, you see, oh God, God, I like Africa. No, I just wanna help you, just fix it, just $200." Irọ́ ni o, olórí burúkú ayé àtọ̀run ni wọ́n. They are very wicked. Tẹ́ bá mọ bó ṣe máa iṣẹ́ aláwa black gan, they see us like animals, like monkeys náà ṣe rí wa. Àwọn olórí burúkú wèrè kan wọn á kóra wọn jọ, ẹ adi kìnìkan kìnìkan, Ọlọ́run ṣe kìnìkan sí Sáàdì, Ìlọrin jìnnà sí iná, ó súnmọ́ àlùjọ náà. Àwọn wèrè, Ìlọrin súnmọ́ àlùjọ náà. Ẹ̀yin sì wà nínú ẹni wà nílẹ̀ Yorùbá nílọrin, ẹ̀ẹ́dẹ̀ gbẹ́kú jẹ, ẹ̀ gbógun eku jẹ, kẹ́ kọrí sálùjọ náà, kẹ́ tètè eléyìí tó kò nídìí kẹ́ máa gbé nílọrin tó súnmọ́ àlùjọ náà. Ẹ gbógun eku jẹ, kẹ́ kọrí sálùjọ náà gan. Ẹ̀yin wèrè dédé, olórí burúkú gbogbo. A ní ká gba ilẹ̀ wa. See, let me tell you, forward this message wide and near. We must get ṣé ẹni tí a bá gbalẹ̀ wa, oh my God, oh my God, ah, oh my God. Ẹ tí you don't understand. Ṣé ẹni gbogbo ẹ̀yin tẹ́ ń gbé Nàìjíríà yẹn, you don't understand what it means to be a citizen of a nation. Olórí burúkú àwọn wèrè, àwọn àgbà òsì, àgbà òfò náà ní kú síbi aṣọ tí bí sátọ ń wà tó jẹ́ pé máa ráre dojú alẹ́ ni. À ń sọ gbà yẹn, wọ́n ní Tinubu ni ọmọ wa ni. Ṣé ọmọ yín ṣe wá débẹ̀ sí yìí? Ṣé ó ti ṣẹ́ ní tìǹsìn ẹ? Tinubu tó jẹ́ pọ̀ gangan ló ń tà wá. Ọmọ Tinubu ló ń ṣe meeting pẹ̀lú Gumi. Ẹ adẹ̀ ń tanra wa. Ẹ àwọn bàbá wa ní ẹ ní bàbá kankan o. Èmi tuntun sọ́lé níṣẹ́, èmi mọ Tinubu ni nọ́ọ̀bì ṣe pé kìíní ẹ ṣẹ́rí Tinubu tí àwọn Fúlàní bá pèlè ní pé òkè condition táwọn fún máa support ẹ̀ fún 2027 ni pé gbogbo àwọn tó ń support ẹ̀, kó lọ gé orí gbogbo wọn wá. Gbogbo ọba ilẹ̀ Yorùbá, kó lọ gé orí gbogbo wọn wá. Tinubu á bèrè pé ìgbà wo náà need ẹ̀ and how soon do they need it, for you to know gbogbo nǹkan tó ń ṣe yẹn. Ẹ ok, ẹ just tell me, kí ni development kan tí Tinubu ti mú wálẹ̀ Yorùbá láti ìgbà tó ti di president tẹ ló yàtọ̀ sí Ọbásanjọ́? Olórí burúkú, the same WhatsApp group, gbogbo ọjọ́ olórí burúkú gbogbo wọn.
Ẹ kí ló ti ṣe? Gbogbo àwọn tí ó fi ń joyè, gbogbo àwọn ẹ ó fi ẹnìkan jẹ lórí immigration, ó fẹ́ ni gbogbo àwọn tó fi ń jẹ post, tó fi sí post is for his own personal selfish gain. It is not for the development of Yorùbá land. Tí Haúsá bá jẹ president àbó jẹ minister, ẹ wọ́n máa lọ ń tún ìlú wọn ṣe ni. Kí ni nǹkan tó ti ṣe? Olórí burúkú ẹ̀, olóhùn la títì láti Èkó, olóhùn là lọ sí Calabar, òun là lọ sí Kano. Ṣé nǹkan tá a nídìí nìyẹn? Ọ̀nà Ìbàdàn sí Ògbómọ̀ṣọ́ kò ṣeé rí, ọ̀nà Abẹ́òkúta sí kínní kò ṣeé rí, kò ṣe gbogbo àwọn yẹn. Ó ń ṣe ọ̀nà látẹ̀kù ẹ. You know the funniest thing? Ẹ tún lọ wádìí ẹ tó wá tún gbé contract yẹn fún ọmọ ẹ̀ àti Ṣàgúrì ló tún gbé contract 15 billion àbí $23 billion. Ọmọ ẹ̀ ló tún gbé contract yẹn fún. Ẹ̀yin dẹ́ wò pé Tinubu ń ṣe nǹkan àlópònú ló pọ̀ jù nù yín. Ṣé wọ́n ṣépè fún yín ní kẹ́yìn wá ṣẹ̀rú láyé tí yín? Ṣé gbogbo alágbọ́dọ̀ máa káwọn sókè? Ẹ bàbá o, ah, ọmọ olódò dẹ, bàbá nìyẹn, ah, ah, bàbá nìyẹn, ah, síwájú nìyẹn, ah, bàbá. Ṣé wọ́n ṣépè fún yín? Ṣé orí yín burú ni? Ṣé wọ́n ní kẹ́yìn má ṣe rere láyé ni? Wọ́n ní kẹ́yìn má jẹ governor? Wọ́n ní kẹ́yìn má ṣe kìíní ni? Ẹ mọ̀ pé tá a bá ní ilẹ̀ wa, tí ó ń kálukú bá ní ìlú ẹ̀, ọmọ Ilé Ifẹ̀ lèmi, Ọọ̀ni of Ifẹ̀ tó ń ṣe náà dandan, business tiẹ̀ ló ń ṣe, toró náà mọ̀ wípé tán bá gba ìlú, gbogbo gold tó nìkan dá wà, ó máa wa gold yẹn, máa fi tún gbogbo ìlú ṣe. They are just doing their own business. So tó bá ṣe ń wò pé ẹ lọ́ba, ẹni dòye, ẹni gómìnà, ẹni kìíní kan, ìkọ̀ọ̀kan náà máa pa gbogbo yín tán. Everybody must arise and save your life. Tán bá ti pe rally, everybody jáde. Ìgbà ẹni ìlú wa tó lè dà. A máa wá sílùú òyìnbó, ẹ máa sin òyìnbó, ẹ òyìnbó á tún wá sí Nàìjíríà, á tún wá di ọba lórí yín. Nígbà tí mo wà ní Nàìjíríà, mo ní àwọn boys kan church mi ń gbà yẹn tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn Chinese company CCECC. Mo kàn lọlé wọ́n jọ kan ní òyìnbó yẹn bá pè. Ọ̀rọ̀ tí mo ń sọ báyọ̀, ọ̀rọ̀ 2004 àbí 2005 lórí òyìnbó yẹn bá pè ẹ̀yìn mo lóyìnbó Chinese yẹn bá pè. Ọba ní, "Yes sir, yes sir, yes sir." Ah, tí òun bá ṣe bá sọ pé yes, ọba ní ah, pé masters làwọn máa ń pè àṣà 2004 àbí 2005 mo sọ fún yìí o. CCCC ìgbà yẹn wọ́n ní bẹ́ẹ̀ Fáṣọlá àbí Tinubu náà ló gbé, ó ṣe gbé contract Badagry kìíní kan material ṣe fún wọn gbà yẹn ní ọbẹ̀ 2006 or so. Ó bá ní masters náà máa ń pe àwọn Chinese, China, Chinese ní Nàìjíríà, wọ́n máa ń rí wọn bí Ọlọ́run ni. Àwọn Chinese tó jẹ́ pé most of the time wà Nàìjíríà yẹn, àwọn ẹlẹ́wọ̀n wọn náà kó wá kí wọ́n máa ṣiṣẹ́ Nàìjíríà. Masters náà máa ń pè wọ́n. Tẹ́ bá rí bọ́ ṣe máa ń respect Chinese, ẹ bá rí Chinese tó ṣe máa ń maltreat wọn nílẹ̀ tiwọn àti Indians tó ṣe máa ń maltreat àwọn tó ń ṣiṣẹ́ ní factory ní Nàìjíríà yẹn. Ṣé nígbà tí mo dé Amẹ́ríkà mo tó mọ̀ pé Chinese ò já mẹ́nìtì? Nígbà mo tiẹ̀ kọ́kọ́ wà ní school, mo kọ́kọ́ wọ̀n pé ah, Chinese. Ṣe rí nígbà tí, oh my God, tí mo wá dé Amẹ́ríkà, ṣe rí Chinese, ẹ mọ̀ pé àwọn ó dà pé wọ́n ń dá wa mọ̀ black akátá yàtọ̀ sí kínní wọn ti ẹ̀ Chinese ò tiẹ̀ fẹ́ wà lára rárá. Tẹ́ bá lọ sí sọ àwọn Chinese, kẹ́ẹ̀kan máa lọ mo tí mo ti ṣe rí ni o, kẹ́ẹ̀kan mọ́mọ́, kẹ́ẹ̀kan kọlù, kẹ́ẹ̀kan gbá, kẹ́ẹ̀kan kọlù. Olótú máa sọ fún mi pé, "I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry, I'm sorry." Wọ́n máa ṣe gẹ́rẹ́gẹ́rẹ́, wọ́n máa tójú bọ̀lẹ̀ ni wọ́n ní ilé wòye lójú. Wọ́n máa lamẹ́ríkà bí ni o bọ̀, wọ́n á wá sí Nàìjíríà, wọ́n á dọba lẹ́yìn lọ́wọ́. Arabu àwa àdọ̀bálẹ̀ yín lọ́wọ́, India àwa àdọ̀bálẹ̀ yín lọ́wọ́. Wọ́n á oppress yín nílé yín, wọ́n á tún oppress yín níta. Kí wàá ní ìyípẹ́ jẹ́ ọmọ orílẹ̀-èdè ẹ́?
Ìbéèrè.
Kí ni mo tún béèrè ni o? What is the essence of you being a citizen of a country? Ẹ nílé, ẹ níta, and that's how you have been disrespected all over the world, because they know pé kò síbi tó fẹ́ sá padà wá. Tó máa náà fẹ́ deport èèyàn ní Nàìjíríà, ní Canada, ọmọ Yorùbá wa tó fẹ́ deport wọn, ó máa ní òun yà máa kú ní eléyìí tó fi máa deport wọn, because kó má níwèé Canada ẹ̀, kó máa ṣiṣẹ́ warehouse, kó máa gbá títì, ó pé ó ṣoríire, ó fi lọ́kàn balẹ̀ ju kó wá gbé Nàìjíríà, kó wá gbé ilẹ̀ Yorùbá rẹ̀ lọ. How long are we going to continue like this? Àwọn bàbá bàbá yín wọ́n sin ẹrú olóṣèlú, ẹ̀yin náà tún ti sin ẹrú olóṣèlú. Ṣé àwọn ọmọ tẹ́ ẹ bí wọ́n tún ti ń sọ̀rọ̀ olóṣèlú? Ṣé kọ́ ọmọ ọmọ yín tún sìn wọ́n ni? Ẹ gbogbo àwọn olóṣèlú yẹn tẹ́ ẹ rí, kò sí ọmọ wọn àtìyàwó wọn tí ò sí bí wọ́n ti ra léra ọgbẹ fún wọn bí. Tí wàhálà bá ṣẹlẹ̀ gbà lọ́la báyìí, gbogbo wọn next available flight ni. Èyí dẹ́ tẹ̀lé olóṣèlú, APC ní, PDP ní, àló lórí burúkú ló pọ̀ jù nù yín. Tí wọ́n bá ti pe rally, let everybody come out. We need to get back our land. Tí a bá gbalẹ̀ wa, kò sí rere kankan tẹ́nì kankan máa ṣe o. Òótọ́ kan mo sọ fún yín.
Àṣírí.
And this make me to remember one rich man a máa ń pè ní Dende Fernandez, very rich man. Ó lọ ra island kan síbi kan, Ó ní owó bíi wèrè. Ó ti kú báyìí, ó ti lọ ṣe é rí pa nílẹ̀ Yorùbá. Ńgbà tó kú tán, ìgbà míì wọ́n á fòkú mi ránṣẹ́ ránṣẹ́ lọ sí síbì kan. Ẹ lè rọmọ, ẹ lè rí kíní. Ẹ wo gbogbo àwọn olówó Ìbàdàn, Yẹ̀kínní Adé Ọjọ́, Àríṣekọ́lá, kíní kan kíní kan. Ẹ lọ wò wọ́n tán bá ti kú báyìí, the traces ends. Abíọ́lá bó ṣe lówó tó, mo sì rántí, mo rántí gbàtà Abíọ́lá wá sọ́yọ́. That was around 92 or 91 tí mo rí lọ́yọ̀ọ́. Mo ń gbọ́, mo wà lọ́yọ̀ọ́ ńgbà ẹ̀ Abíọ́lá wá. This man, oh my God, he was a bí ìmọ̀ Fábíọ́lá lè kú kí gbogbo ilé ẹ̀jẹ̀ da oró instantly. Kò ń ṣe pé báyà àwọn ọmọ ẹ̀ lówó yẹn díẹ̀ o ló wá ṣe kí ló tẹ́ fi máa mọ̀ nìyẹn. Bíbélì náà ti sọ, ó ní olódodo máa ń fi ọrọ̀ sílẹ̀ fún ọmọ ọmọ ẹ̀. Abíọ́lá, ọlá ẹ̀ ó kú lórí ẹ̀ nítorí pé olórí burúkú ni. He is not a righteous man, he is a wicked man. But ẹ̀yin ò mọ̀, ẹ̀yin ò mọ̀. We never knew that time they were using us to make transactions. Mo wà nílùú òyìnbó yìí, mo ti rí, mo ti ṣiṣẹ́ ní company kan nílùú òyìnbó yìí rí. Wọ́n dá company yẹn lẹ̀ ní 1891, 1880, wọ́n sì máa ń kọ́ sí established 1891. Àti wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí mo ń ṣiṣẹ́ ń bẹ̀ yẹn. Ọmọ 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 bíi graphic generation àbí seven generation ẹ̀ tó ní company yẹn, ó wà ní school. A tún wá mú wá company yẹn, ó wá ṣe bí industrial training bẹ́ẹ̀. Èmi gan mo ń fi some things wọn wá ṣe bí dẹ. Wọ́n sọ pé tó bá parí ibẹ̀ lónà tí máa ṣiṣẹ́. Bó ṣe máa ń ṣe nìyẹn. The abjẹ tẹ́ bá dá, ká ní ilẹ̀ Yorùbá ni, ká ní ìlú òyìnbó ni, tí màmá ẹ tó bá jẹ́ pàmàlà ló ń tà, tó bá bí ọmọ tọ́mọ ẹ bá lọ sí school náà, á lọ train, á lọ gbajà bí ẹ bá ṣe ń tọ́jú, bá ṣe ń ṣe àmàlà, tí yẹn bá kó ọmọ yẹn, á continue. And we are talking of multi-billion dollars company. That's how they run life. Nǹkan tí ìlú fi máa ń continue nìyẹn. We can never continue like this. Sunday lọ́lọ́run rán sí wa, Sunday Igboho, ìgbé bàbá àbínú ẹ̀, wàhálà àtìlẹ́ ayé.
Wàhálà àti ẹni ẹ.
Ẹ bá ṣe òun ni Ọlọ́run fún ní orí ọ̀fẹ́ yẹn.
Na so.
And it is high time with ṣẹ́rí ẹ gbàgbé pa àwọn ọba, àwọn yẹn tí wọ́n di àwọn ṣẹ́rí. Kò sí ẹni tó ní ẹrú ẹ olóko ẹrú tó máa ń fẹ́ kẹ́rú ẹ lọ. Ẹ gbàgbé pa àwọn ọba, ẹ gbàgbé pa àwọn gómìnà, ẹ gbàgbé pa tiwọn. They have nothing for you. Ẹ gbàgbé pa Tinubu, ẹ gbàgbé pa tiwọn.
Àṣírí.
Èmi sọ fún yín sẹ́ẹ̀, tí Sultan of Sokoto bá pe Tinubu lẹ́nu pé the only way for you to get 2027 support is that jẹ́ ká pa Ọ̀ọ̀ni, jẹ́ ká pa gbogbo àwọn Afẹ́nifẹ́re, jẹ́ ká pa gbogbo wọn, ó máa bí wọ́n ní pé ẹ̀ mọ́ ń ṣẹlẹ̀, ìgbà wo lẹ fẹ́ ṣe next week ní àbí this week? Ẹ tètè yanjú, ẹ má worry. Nítorí máa sọ fún wọn nìyẹn. That's the kind of person he is. Tí Tinubu bá rọ́nà láti pa bàbá Akíntóyè ni, oh my God, àti rán bàbá yẹn lọ́run tipẹ́. Ọlọ́run ló wà nípa tiwa. We must not miss this opportunity.
Ọlọ́run.
We can never continue like this.
Thank you.
Adara fún wa, ọ̀fẹ́ ṣe.
Àmì àṣẹ Èdùà. Ẹ ti gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ ni a ti gbọ́ lẹ́nu ìkan lára àwọn bàbá wa.
Mi ò rí irú màlúù yìí rí o. Ọdún pa wọ́n o. Màlúù ni o. Màlúù ló pa wọ́n o. Màlúù ló pa wọ́n. Màlúù ló pa wọ́n.
Ẹ̀mí rárá, ẹ̀mí.
Màlúù ló pa wọ́n o. Màlúù ló pa wọ́n o. Ẹ jọ̀ọ́, ẹ lọ fẹ́rẹ́ sí wọn. Màlúù ló pa wọ́n. Àwọn onímàlúù ti lọ. Àwọn onímàlúù ti lọ. Ó ní wọnú sọ́nà o. Inú sọ́nà ti jáde nísìnyí. Inú sọ́nà àwọn Fúlàní ti jáde. Lọ́kọ́ màlúù jáde. Wọ́n dẹ̀ mú mọ́ṣí wọn, wọ́n dẹ̀ gbá. Wọ́n gbá, wọ́n pa wọ́n o. Màlúù ló pa wọ́n o. Màlúù ni o. Àwọn Fúlàní ló dá màlúù o. Wọ́n dá wọ́n ní wọ́n Fúlàní ti fẹ́ wọnú sọ́nà. Ẹ wọ̀ wọ́n o. Ẹ wọ̀ wọ́n ẹ̀yọ́. Ẹ wọ̀ wọ́n ẹ̀yọ́.
Ojú ogun wa ṣì ń bó bọ̀ ni. Tó bá ti bó dé stage kan, gbogbo wa ló mọ ohun tó yẹ ká ṣe. Bẹ́ẹ̀ ni.
1960, we dey use Bible and Quran dey swear politician in, dem still dey thief our money. Yet Bible and Quran no fit do them anything.
God have mercy upon us.
Our mumu never do. No, I dey ask all of una. Our mumu never do. All these politicians wey you dey see, dem get sense pass you. Dem know say Bible and Quran no level. Dem know.
Dem know say no level, no level. Na you just dey carry Bible and Quran for head like something wey I no know. All the politicians, dem know say na ordinary book wey your colony use brainwash your brain because you no get sense. Because all of una, many of una, una no get sense. Oya, make dem try use Amadioha and Ogun swear dem in. Dem no fit agree to accept to swear dem in with Amadioha and Ogun. No, make dem accept, make dem try swear dem in with Amadioha and Ogun.
God abeg o.
Whether dem go, whether you no fit collect penny from public fund.
I go post this thing, eh.
They no dey fear Quran, they no dey fear Bible, because they know say that thing na just ordinary book wey your colony use brainwash your brain. I dey tell una all this thing now, una dey look am like say na play play. E be like say don go smoke again. Before many of una go realize wetin I dey talk for here, the whole world go don run leave us.
Òdodo ọ̀rọ̀ ó dẹ̀ dàbí ọmọ ìyá ìsọkúsọ. Ó dàbí ọmọ ìyá ìsọkúsọ. Nígbà míì, àwọn oní comedy yẹn, wọ́n á máa sọ̀rọ̀ míì, á dàbí pé, "Ah, kí lẹ́ni ń sọ yìí?" Òótọ́ dẹ̀ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, òótọ́ wà ń bẹ̀ o.
Yesterday, just as I expected, I came across one of Nigeria's biggest church leaders declaring 100 days of fasting for Nigeria. He said the country will soon experience peace after the church's 100-day fast is over. Now, it will be completely delusional to think that these people do not know that these prayers and fasting absolutely do nothing to improve Nigeria's trajectory. Yet every new year, we start with these prayers for a better Nigeria. So I'm asking this morning, what more do you want God to do for Nigeria?
Ìbéèrè.
Because if nations across the world were to argue as to who is God's favorite child, Nigeria will undoubtedly be seen as one of God's favorite children.
Yes.
God gave Nigeria everything, way more natural and human resources than most countries on earth. Arable land, no natural disasters, fantastic weather for agriculture, some of the most brilliant minds on earth. A people with the skills to thrive in any part of the world that they are found. God didn't fail Nigeria one bit. Nigerians failed Nigeria. God gave this nation fertile soil, rivers that flow like veins through the heart of the nation. Nigeria is not lacking in blessings that we need to pray for. It is instead drowning in gross mismanagement. So again, what more do you want God to do for Nigeria as you fast for 100 days? What more is God meant to do for our country? To choose your leaders for you? To help you jail your corrupt politicians? To help you properly, properly utilize all the vast resources that he has already blessed us with? There's almost no nation on the continent that should have been at par with Nigeria in development and quality of life for citizens. If you think about just the wealth we should have from oil alone, take a look at what other countries have done with their own oil wealth. Think of what the Niger Delta alone could look like if we managed our resources better. So stop praying to God to bless Nigeria. He's already blessed us beyond what we could ever imagine.
Àbí?
And again, when we are calling on God to save Nigeria, what exactly do you want him to do? God is not going to run your elections for you. He's not going to run your justice system for you. He will not create a better constitution for Nigeria. All of those things were left for you to handle as Nigerians, the best that you could. But instead, we've allowed the worst to rule over us. We've placed tribe and religion over prosperity as a nation. We've allowed the destruction of our institutions by our fellow citizens. God didn't abandon Nigeria. Nigerians instead have laid our bed this way, and so we must lay on it. Your National Assembly members are singing "On Your Mandate We Shall Stand." One state governor cannot read his own budget figures. One state governor paid his children's school fees till graduation and is currently being welcomed home like a hero. Where do you want God to step in here? If your governor can't read his own budget figures, what do you want God to do in a situation like that? Again, we have laid
Ìbéèrè ni o, kí ni ohun tí a tún ń fẹ́ gan kí Ọlọ́run bá tún ṣe fún wa? Ẹ̀yin oní 100 days fasting and prayer, Kí ni ohun tí ẹ tún fẹ́ nígbà tí orílẹ̀-èdè Nàìjíríà wà ní ipò kíní, tó sin Ọlọ́run jùlọ, tó lè gbàdúrà jùlọ, tó lè ṣe gbogbo ẹ̀, tí orílẹ̀-èdè Nàìjíríà ò dẹ̀ lójútùú? A ní action yín, ẹ wá fi àdúrà tì lẹ́yìn. Action yín gangan gangan ló ṣe kókó. Báíbù tí gbogbo yín ń kà, ó sọ wípé work and pray. Ibo lẹ ti rí tí Báíbù ti sọ wípé orí òkè nìkan ni kò ṣáà máa lọ, má ṣiṣẹ́ o? Tó túmọ̀ sí pé ẹ kọ́ àwọn èèyàn bí wọ́n á ṣe defend ara wọn. Ẹ yé tan àwọn èèyàn jẹ mọ́. Bẹ́ẹ̀ ni, ẹ yé tan àwọn. Òótọ́ ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ o. Bẹ́ẹ̀ ni, ohun tí wọ́n fi gba nǹkan sọnù ní ọwọ́ wa tí gbogbo wa dẹ̀ mọ̀, òun ní ọ̀rọ̀ religion. Ọ̀rọ̀ religion òun ni wọ́n fi gba nǹkan dànù lọ́wọ́ ọmọ Yorùbá tí nǹkan fi sọnù. Gbogbo wa la dẹ̀ gbọ́dọ̀ gbà wípé religion ni wọ́n fi brainwash wa tí gbogbo wa fi yan ọ̀dẹ̀ kalẹ̀.
Surplus on the meat.
Mr. Olúwọlé, bẹ́ẹ̀ ni, kò sírọ́ ní ọ̀rọ̀ yín sà. Yorùbá, a gbọ́dọ̀ gba òmìnira wa nínú ọdún yìí. Ẹ gbàgbé 2027, kò ń ṣe ń pa agbára wa o. Nínú ọdún yìí, a gbọ́dọ̀ free, nítorí pé gbogbo wa la ti gbọ́, gbogbo wa la ti gbọ́ message tí àwọn jihad tí wọ́n wọlé, odidi ìlú kan ni wọ́n, message tí wọ́n fi tán pass ní ọjọ́ Sunday. Wọ́n ní àwọn máa gba in the whole 36 states before December. Ẹ lọ wo ìbọn tó wà lọ́wọ́ wọn. Gbogbo ẹ̀yin tẹ́ bá gbọ́ bí mo ṣe ń play ẹ̀ lẹ́ẹ̀kan, ẹ gbọ́ bí ìbọn ṣe ń dún kàkàkàkà kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. English ó ń kọrin, ó ń kọ kí ni, ó ń kọ orin. Lánàá wọ́n ya bo military barrack ní Borno, wọ́n dẹ̀ jẹ̀bẹ̀rún. Ọ̀pọ̀lọpọ̀ sójà ni wọ́n padà nù, ọ̀pọ̀lọpọ̀ wà nílé ìwòsàn, àwọn tó kù wọ́n fẹsẹ̀ fẹ́. Kójú má rí bí gbogbo ara ní kíni, gbogbo ara lóògùn ẹ̀, gbogbo ara ní medicine ẹ̀. Ẹ má jẹ́ kí Fúlàní wá kọ́ wa lẹ́kọ̀ọ́ o. Ẹ má dọ́rùn mò ń tọ́ o. À ń sọ o, à ń sọ o. Fúlàní ti wá ní wọ́n ti wá ṣe iṣẹ́ kan lẹ́ẹ̀rin wa débi wípé wọ́n ti mọ àwọn kan tó dúró dédé. Irú ìkan lára àwọn tó pa ní Ondo State ní bí ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, lára wọn a rí Bọ̀bọ́ kan lára wọn tó jẹ́ ajìjàgbara, nígbà tí wọ́n yìn tán yìn tán yìn tí ò wọlé, wọ́n wá round ẹ̀, wọ́n surround ẹ̀. Ó fẹ́ sá lọ, wọn ò jẹ́ kó sá lọ. Ó fẹ́ sá lọ, wọn ò jẹ́ kó lọ. Wọ́n wá bò mọ́lẹ̀. Wọ́n mú gbogbo nǹkan tó jẹ́ nǹkan ẹ̀ṣọ́ ẹ̀ tó fi ń ṣọ́ra ẹ̀ nínú oko yẹn, wọ́n já dànù. Ìgbà yẹn ni ìbọn wọn tó wọlé sí lára. Ká ní pé irú ẹnìyẹn kó wá ríyàn support ẹ̀, kó ríyàn assist ẹ̀, àbí ká ní pé ìjọba ti encourage ẹ̀, tó nǹkan ti mú nǹkan ìjà dání nígbà tí wọ́n ti ń yìn yẹn tí ò wọlé, kí lòun náà máa ṣe? Á máa dá títí ẹ̀ padà. Ṣùgbọ́n ordinary ìbọn ṣakabùláǹsì bí a gbé, the next thing, à lọ jẹ́jọ́ ní police station. Fúlàní tó jẹ́ ọmọ àtọ̀húnrìnwá dẹ̀ ń fi AK-47, wọ́n ń pè kiri inú ìlú tiwa. Ẹ̀yin ìjọba, tẹ́lẹ̀ à ń sọ wípé torí pé Fúlàní ló wà lórí oyè, àsìkò tí tó tún wá jẹ́ pé ọmọ Yorùbá ló wà lórí oyè ńkọ́? Kí la tó fẹ́ sọ sí yẹn? Kí la tó fẹ́ sọ sí ìyẹn? Gbogbo yín tẹ̀ ń gbàbọ̀dẹ̀ fún wa, ah, ìgbẹ̀yìn yín ò ní da. Ẹja gbọgbọ́ orin yẹn.
Kò sí Nàìjíríà mọ́ o. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó pín.
Kí ni ohun tí àwọn olórí wa ṣì ń wò láti 2014 tó ti expire? Kí ni ohun tí ẹ̀ ń wò? Ìbéèrè mi nìyẹn.
2014 láti pé 100 years Yorùbá nation àti tó lọ. Ẹ wo gbogbo tẹ́mílẹ̀ Yorùbá mi sí kí gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀ bámi nà wọ́n lẹ́gbàá. Bó bá jẹ́ president.
Ilẹ̀ Yorùbá tóbi débi wípé kọ́ má sọ pé bóyá ṣe la tóbi, bóyá àtó gba orílẹ̀-èdè, bóyá nǹkan tẹ̀yìn kan ń wò nìyẹn. Mélòó ni gbogbo Ghana ṣe? Ṣé gbogbo Ghana tiẹ̀ tó Ọ̀yọ́ State? Burkina Faso, ṣé Burkina Faso tó gbogbo Ọ̀yọ́ State? Ìbéèrè mi nìyẹn. Tẹ́ bá wá sọ pé Lagos State, Ondo State, Ekiti State, Ọ̀ṣun State, Ogun State, Ọ̀yọ́ State, kẹ́ wá máa sọ fún mi Kwara, Kogi, kẹ́ wá máa sọ fún mi pé àtó gba òmìnira, kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀tútọ́ ẹ̀dànù.
Ló sọ bẹ́ẹ̀ pẹ̀lẹ́ Yorùbá ò ní sí mi bámi nà wọ́n lẹ́gbàá.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Bó bá jábọ̀ sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí mi tó bá ní lọ.
Wọ́n ní na wọn lẹ́gbàá. Àmì àṣẹ, àmì àṣẹ, àmì àṣẹ.
Bó bá jáwọ́ ẹgbẹ́ sáà Ọlọ́run.
Wọ́n ní na wọn lẹ́gbàá. Àṣẹ, àṣẹ́gun, àṣẹ́gun.
Bó bá lẹ̀ jáwọ́ gọ́ọ̀nọ́ọ̀sì o tó nílẹ̀ Yorùbá ò ní sí mi tó bá ní.
Wọ́n ní na wọn lẹ́gbàá.
Bámi nà wọ́n lẹ́gbàá. Ọlọ́run yọ.
Lẹ́kọ̀ọ́ kúkú ògùn o. Àṣẹ, àṣẹ.
Àràkó.
Ó pa wọ́n tilétilé. Àṣẹ, àṣẹ. Òjò rọ̀ lọ́wọ́ ara ló pa wọ́n. Àṣẹ, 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 àṣẹ.
Ó jáwọ́ kan sọ́nà.
Ẹ̀yìn lọ́ọ́ lọ́ba lọ́ba o.
Tilẹ̀ Yorùbá pátápátá bí òyà tó sọ̀rọ̀.
Mi ò dìtẹ̀ mọ́ba ọdún Olúwo.
Gbogbo ẹni tó bá gbàgbọ́ dé.
Gbogbo ẹ̀yin, gbogbo Olúwo àtàwọn ẹmẹ̀wá ẹ̀ tí ẹ wá ń gbàbọ̀dì fún wa, tí ẹ sọ wípé ẹ fẹ́ gba ilẹ̀ Yorùbá fún Sultan Sokoto, lọ́jọ́ kìíní àná, Kwara State ni wọ́n gbà wọlé kó tó di pé aṣẹ́gun wọn. Nísìnyí ẹ tútù ń gba ti Ọ̀ṣun State wọlé. Ẹ tútù ń gba ti Ọ̀ṣun State wọlé. Gómìnà Ọ̀ṣun ọbẹ̀ dákẹ́, òun wo Adeleke. Ẹnu ẹ̀ ṣe mí, ẹnu ẹ̀ ó ṣe kí ni ó ṣe mí. Kwara ni wọ́n lò lọ́jọ́ kìíní àná, wọ́n ti ń lo ti Ọ̀ṣun State. Ìró ní Olúwo Ó fi ń sọ wípé kò sí nǹkan tí a máa ṣe tó ṣe ń ṣe bó ṣe wù ú. Sultan Sokoto fún níyàwó, ó kó gbogbo àwọn Fúlàní fún kó máa gbé nínú Ìwó. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀ṣun State títànà, ó dákẹ́. Ìwọ náà tún débẹ̀ ń ṣe Adémọ́lá Adélékè, ìwọ náà tún dákẹ́. Continue.
Bàbá bámi rún wọn tilétilé, bámi pa wọ́n tọmọtọmọ. Apariwo a ò wá Fúlàní mọ́. Ṣebí wọ́n pa wá kiri, wọ́n dọ̀ wá láyà, wọ́n dọ̀ wá lọ́mọ. Apariwo a ò wá wọn mọ́ nílẹ̀ Yorùbá, torí ẹ̀ lọ́sẹ̀ ní wọ́n lára.
Oúnjẹ ti wọ́n lógó, oúnjẹ ti wọ́n.
Ọmọ gbogbo èkó. Àdìgbà máa lọ, wọ́n gbàbọ̀dẹ̀ fún wa, wọ́n dọ̀ wá láyà o. Ọlọ́run ọba wò wá ná, wọ́n pa wá lọ́mọ o. Gbogbo èrè òkú pátápátá.
Wọ́n ti gba gbogbo ẹ̀jẹ̀.
Wọ́n ti gba gbogbo ẹ̀jẹ̀ pátápátá. A dẹ̀ sọ pé a ò wá wọn mọ́ o. Alẹ́ sàn ní ká máa lọ. Bàbá bá mi fọwọ́ lójú. Gbogbo àwọn tó Nílẹ̀ Yorùbá, àníyàn fẹ́ Yorùbá ti tó lọ.
Wọ́n lára o.
Abẹ́ lórílẹ̀-èdè tuntun. Odùduwà Republic.
Ṣé òun la fẹ́? Ṣé òun gbogbo ọmọ Yorùbá ń pariwo?
Odùduwà Republic làbọ̀ o.
Ṣé gbogbo ọmọ Yorùbá ń pariwo?
Thunder Film Films and Records.
Oníkàkọ́ wọn bọ́ kájọ.
Ẹ má bínú sí wa, bàbá wa kan ń pè wá ní orí ètò bá ṣe ń bá ètò lọ yẹn. Ó dàbí pé wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ ni, nítorí pé ìkan lára àwọn olólùfẹ́ Koiki Media náà ni. Bàbá mi, ẹ káàsán sà. Àmọ́ bóyá ẹ fẹ́ bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ ni. Mi ì tí gbọ́, mi ì tí gbọ́. Mo wà live program. Rárá, mi ò gbọ́, mo wà live program.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ok.
Voice note mo send later, bá di kó mi live program yẹn.
Ok sir. Ẹ má bínú sí wa, a rò bóyá bàbá fẹ́ ní nǹkan tó fẹ́ bá wa sọ ni, àmọ́ pé ó ní nǹkan tó ń wá ká lọ gbọ́. Gẹ́gẹ́ bí a ti ń bá lọ, wọ́n ní ẹni bá lọ ló bá kú, àwa ò ní bá wọn kú o. A ní kúkú kan bí kò ṣe yíyẹ, ikú kankan ò ní wá pa àjọ máa délẹ̀ lérí yẹn ni, nítorí pé ìlú yìí ó belong fún ọmọ Yorùbá ni. Lẹ́ẹ̀kan sí, màá tún play orin yẹn sí. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàbọ̀dè fún wa sẹ́ẹ̀, gbogbo ẹ̀yin olóṣèlú tẹ́ ń gbàbọ̀dè fún wa, gbogbo ẹ̀yin ọba tẹ́ ń gbàbọ̀dè fún wa, Ògún máa ta ẹ̀jẹ̀ yín sílẹ̀. Òjò ń rọ̀ lọ́wọ́, àrá o, àsìkò òjò láti wà. Àrá máa bá wa sánpa gbogbo ọ̀rọ̀ ọ̀tá ilẹ̀ Yorùbá tí wọ́n ò fẹ́ kí ọmọ Yorùbá bọ́ kúrò lóko ẹrú, tí wọ́n fi wá ń cash out gbogbo wọn. Ìbáà jẹ́ ọba ni, ìbáà jẹ́ ìjòyè ni, ìbáà jẹ́ olóṣèlú ni, ìbáà jẹ́ pásọ̀ ni, ìbáà jẹ́ ìmáàmù ni, ìbáà jẹ́ oníṣẹ̀ṣe ni, gbogbo wọn tó bá ti ń fi wá cash out, tí wọ́n ń sọ wípé ẹ wọ́n Nàìjíríà làwọn ń support, ara mo ní kó bá mi sánpa wọn, àṣẹ.
Kò sí Nàìjíríà mọ́ o. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó pín 2014 láti pé 100 years. Yorùbá Nation àti tó lọ. Ẹ wo gbogbo tẹ̀mílẹ̀ Yorùbá ò sí ní gbogbo ẹni tó sọ bẹ́ẹ̀.
Báwo ni wọn lẹ́gba, àṣẹ.
Bó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ lẹ́lẹ̀ Yorùbá.
Báwo ni síbí báwo ni wọn lẹ́gba, àṣẹ, àṣẹ.
Bó bá jábọ̀ sílẹ̀ lókìlẹ̀ Yorùbá ò ní sí ní tó máa ní lọ.
Báwo ni wọn lẹ́gba, àṣẹ, àṣẹ.
Bó bá jáwọ́ ẹlẹ́sà.
Ọlọ́run, báwo ni wọn lẹ́gba, àṣẹ.
Bó bá lè jáwọ́
lọ́rùn ṣe
tó nílẹ̀ Yorùbá tó máa ní pín.
ò ní síbí Báwo ni wọn lẹ́gba.
Ọlọ́run jọ.
Ẹ̀kọ́ kúkú òkú o.
Àrà kó pa wọ́n tilétilé.
Ọlọ́run bá mi rú wọ́n tọmọtọmọ. Ọlọ́run jọ ó jáwọ́ kánsẹ́lọ̀. Ó lè tún jáwọ́ lọ́balọ́ba o. Tilẹ̀ Yorùbá pátápátá, mi ò yàtú sọ́mọ́, mi ò dìtẹ̀ mọ́ba. Àmọ́ ṣá, gbogbo ẹni tó bá gbàgbọ́dé fún wa. Bàbá bá mi rú wọn tilétilé.
Ẹni ni wọ́n tilétilé.
Bá mi pa wọ́n tọmọtọmọ. Apariwo a ò wá Fúlàní mọ́. Ṣebí wọ́n pa wá kiri. Wọ́n dán wa láyà. Wọ́n dán wa lọ́wọ́. Apariwo a ò wá wọn mọ́ nílẹ̀ Yorùbá lórí ẹ̀ láṣẹ ní wá lára.
Oúnjẹ ti dọ̀ wọ́n gbogbo.
Ọ̀wọ́n gbogbo òfin
Àwọn gbogbo ọ̀run.
Àníkàn máa lọ. Wọ́n gbàbọ̀dé fún wa. Wọ́n Ọlọ́run ọba wò wá ná.
Ọlọ́run lọ́run.
Wọ́n pa wá lọ́mọ o. Gbogbo èrè òkú pátápátá.
Wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́ pátápátá.
A dẹ̀ sọ pé
A ò wá wọn mọ́ o.
Alẹ́sàn ní ká máa lọ. Bàbá bá mi
Ọlọ́run lójú.
Gbogbo
àwọn tó ní wọn lára o.
Nílẹ̀ Yorùbá.
Ní afẹ́fẹ́.
Yorùbá ti tó lọ.
A ti tó lórí lórí tuntun.
Odùduwà Republic.
Ṣé òun la fẹ́? Fóun gbogbo ọmọ Yorùbá ń pariwo.
Odùduwà Republic la fẹ́ o.
Ṣé òun gbogbo ọmọ Yorùbá pariwo?
Thunder Film
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ ti darapọ̀ mọ́ wa ní orí ètò tìtẹ̀ní. A ní rí jù báyìí lọ fún tìtẹ̀ní. Ẹ tún pàdé wa ní ọ̀la, kí ẹ jẹ́ ká tó fi ká tó fún yín ní bá ṣe máa ń fún yín tán. Mo mọ̀ pé tó bá tún dalẹ́ náà, ẹ tún máa pàdé ọ̀gá wa lórí prógámù yìí tí ọ̀gá wa tún máa bá wọn fàájà, nítorí pé ẹ ti mọ̀ pé the last man standing is Koiki Media. Yes, the last man standing ni Koiki Media jẹ́. Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. Ẹ má gbàgbé láti support ìrìnàjò tí Professor Banji Akíntóyè tó ń gbé dání yìí fún night vigil wa tí ó ń bọ̀. Ẹ má gbàgbé, tó máa tó bẹ̀rẹ̀ láìpẹ́ láì jìnnà. Ẹ má gbàgbé láti support. Owó ni ìrìnàjò yìí nílò. Ẹ jọ̀ọ́, ẹ bá wa support bí gbogbo yín ṣe mọ̀. Ẹ bá wa support bàbá yẹn, ẹ bá wa support bàbá yẹn. Ẹ jọ̀ọ́, ẹ má dẹ̀ gbàgbé láti support Ọláyọmí Koiki Media fún ẹ̀yin tí ẹ bá.